Lálà, nífẹ̀ẹ́ mi. Wo àtìgbà tí mo ti ti Kaduna dé, kò sí nǹkan tí mò ń ro jọ̀rọ̀ ẹ lọ. Abeg now.
Ẹ bọ̀ tí mi ò understand nǹkan tó fẹ́ náà. Kí ló fẹ́? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mo fẹ́ gangan ni pé kó gbà fún mi nínú ká dé fẹ́ra wa lọ́la.
Can you imagine kí n kàn gbà fún ẹ just like that? Níwọ̀n tó ti lọ látijọ́ tí mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́. Ok, ìgbà tó ní kí n gbà fún ẹ sìn. Ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ kọ́ bó ló fẹ́ fi wọ́n sí?
Ìyẹn, no, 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 no. Máa divorce ẹ. Ok, mo ti divorce ẹ. Mo lọ́mọ bọ̀ mo níyàwó. I'll marry you.
O ti divorce ẹ, o máa divorce ẹ. I'm sorry, mo ní interest in gbogbo kìíní. Ṣó tiẹ̀ mọ̀ wípé nǹkan tó ṣe yìí lásán ó lè yọ mí níṣẹ́ náà? Ṣó fẹ́ kó bá mi lẹ́nu iṣẹ́ mi ni?
No, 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 kò sẹ́. Àwọn máa yọ ẹ́ ń ṣe báwo? Ẹ kọ́ yọ ẹ́ ń ṣe, a máa ríṣẹ́ mi fún.
Do you know what? Mo ní interest. Ṣé ti gbọ́?
Dala, Nífẹ̀ẹ́ mi, ó dẹ̀ ro ọmọ wa ti ń ṣe tẹ́lẹ̀.
Mi ní interest. I'll see you later, bye.
Don't do that to me. Here. Here. Why tó ṣe lè gbà? Why tó ṣe lè gbà?
Ẹ̀yin ò fura pé tóbìnrin bá ṣe ń ṣe bí wọ́n ṣe ń ṣe, tẹ́ ń bá wọn sọ tán yánu fọ́n, tẹ́ ń bá wọn sọ tán yírí sọ̀tún yíyí sósì, wọ́n ti níbi tán ń lọ ni.
Ibo ló ń lọ?
Só ti yẹ yín kò ní pẹ́ ṣe márèjì mọ́ bó ṣe wà o.
Pẹ̀lú ta ni?
Ọmọkùnrin kan báyìí ni, ọmọkùnrin kan báyìí tí wọ́n ń pè ní wíṣù àbí kí ni wọ́n ń pè wíṣù náà ni.
Wíṣù. Kò fẹ́ dá fún wíṣù yẹn ni.
Ayé rẹ̀ ò lè dá, wíṣù ọ̀padà sọnù ni.
Kí ló ń jẹ́ wíṣù?
Kíní wíṣù tí àwọn kíní leverage máa ń lo, àwọn tí wọ́n ń ṣe kíní bọ́ọ̀lù tó yẹ pé yóò padà sọnù náà ní bí wọ́n bá ti lò tán.
Káì, bàákàbà. Kì í ṣe lẹ́fírí.
Àlẹ́fírí ni kíní lẹ́fírí tí wọ́n máa fọ́n fo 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 orúkọ ẹ̀ ní.
Rẹ́fírí.
Rẹ́fírí.
Kò ń ṣe lẹ́fírí.
Lẹ́fírí. Ṣé ó yàtọ̀ sí lẹ́fírí ni?
Ẹ ṣé ẹni ẹ rẹ́fírí ni?
Ẹ kò ṣe pé ó kọ ẹ ní, ó kọ ẹ ní kíní wíṣù ní jẹ́, wíṣù ló kọ ẹ.
Ìgbà wo ló máa wá?
Ah, kò sígbà tí ẹ wá bí o, kò sígbà tí ẹ wá bí o. Bẹ́ẹ̀ ṣe wáyé yẹn lẹ́yìn o, kò sí tẹ́mi ò lè ṣe o, tí bá ti mo wà lẹ́yìn yín gangan ni o, mo wà lẹ́yìn yín gangan ni o, láti ṣe lọ kò lè débì mọ́, ẹ gbàgbé wèrè kò lè débì mọ́. Èmi ò mọ̀ pé èèyàn báyìí wà ní tilẹ̀
Wọ́n fẹ́ lọ́wọ́ ọ̀dọ́ lè kéré ni mo rí Ilé kéré ni.
owó. Kò wá kéré náà.
Owó yẹn kéré. Ó yìí kéré.
Ẹ wẹ wẹ ẹ.
Bí a kì í fẹ́ jọ mi.
Irọ́ ẹ̀ kó wa báyìí. Ó ti tó báyìí náà, díẹ̀ tó nǹkan ní nǹkan só ti yé yín.
Ọ̀dẹ̀ sáré kó sáàpù.
Ah, ẹ jẹ́ n kó sáàpù, wọn gbọ́dọ̀ ká mọ́ mi lọ́wọ́, wọn ni mo gba bribe.
Zọ́nà zọ́nà. Gbogbo nǹkan tó bá ti ṣe jẹ́ kí n máa mọ̀. Wàláhì mo lè pààyàn síbí. Ká ní ilẹ̀ Haúsá gẹ́gẹ́ la wà báyìí ni. Àti yọ dágà wọn àti dáǹkan lẹ́nu.
Wàláhì ẹ lè gbọ́ nǹkan kan lẹ́nu.
Ẹ fún mi lówó mi.
Irọ́, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ owó náà kọ́ ni mo lè mo máa ń sọ àwọn nǹkan kan fún yín, àmọ́ kì í yẹ mọ́ yọ pé pààyàn kún bẹ́ẹ̀.
Èmi ní pàmbí.
Ẹ ó dáa sí ìdábà.
Mi ní pàmbí.
Ẹ̀gbọ́n Bímbọ́.
Báwo ni kí wá?
Ẹ kò sí gbogbo ọ̀nà, gbogbo àyè lọ́gbẹ̀yìn, gbogbo àyè lọ́gbẹ̀yìn náà wọ́n bá yín sọ bí tó ti yé yín. Ẹ̀yin yàtọ̀ sáwọn Bímbọ́ àmúdá. Ọ̀dà ẹ pẹ̀lẹ́ yà á.
Ẹ dá wọn lóhùn, ẹ ta dáadáa fún wọn. Wíksì lélẹ̀. Bọ̀bọ̀ ni Wixin, Wixin ni bọ̀bọ̀.
Ẹ káàsán.
Báwo?
Ẹ káàsán. Báwo ni business?
Báwo ni?
Ẹ mo ti rí wọn náà, wọ́n á rí fúnra wọn.
Kò kówó fún ẹ.
Mo wọ́n ní kàn wá ló máa pè.
Ara nǹkan tí mo yẹ sọ pé ògbọ́n nìyẹn. Báwo ló ṣe ní gbowó mi wá? Bó lòun bọ̀.
Bẹ́ẹ̀ni.
Lọ bá àwọn ará ẹ̀.
Mo kàn drive lọ ni, mo wá ní pé kí n kàn yà ṣe àìsàn. Báwo dẹ̀ ni business?
A dúpẹ́ fọlọ́run. Ó ní kò ṣe àìsí mi àbí nífẹ̀ẹ́ mi ló ń wá. Ẹ̀jẹ̀ sọ ohun tó ń ṣe èyí o, ká mọ oògùn tó yẹ ká ṣe sí nífẹ̀ẹ́ mi ló ń wá.
Kò rí bẹ́ẹ̀, mi ò wá nífẹ̀ẹ́ mi, mo kàn ní ṣe àìsàn yìí ni.
Ókè, à ń tà wọ́n mu díẹ̀díẹ̀ àṣà rẹ̀.
Àdúrà tá à ń gbà náà nìyẹn. Anyway, ẹ ṣé nífẹ̀ẹ́ mi wà nílé?
Èmi mọ ibi tó ń bọ̀rọ̀ lọ. Nífẹ̀ẹ́ mi ń kọ́, kò sí nílé. Pé nọ́mbà ẹ̀. Èmi mọ̀ pé òun ló béèrè.
Mo ti ń try nọ́mbà ẹ̀ látẹ̀kọ̀, kò lọ ni. Mo ní pé kí n tiẹ̀ wíwá mo lè bá wọn.
Ó tiẹ̀ ní nọ́mbà ẹ̀, ó wá ń béèrè ẹ̀ lọ́wọ́ mi. Ṣé o rò pé mi ò mọ̀gbà tó máa ń wà ni? Mo mọ̀ pé ó máa ń wá wà, mo dẹ̀ mọ̀ pé ẹjọ́ máa ń sọ̀rọ̀ bọ̀ kò sí nílé, bóyá ó pa fóònù ẹ̀.
Sí wàhálà. Bóyá màá pè é níta kọ́kọ́.
Wàá pè é létà.
Ẹ máa pè é.
Mo rò pé ló wá kí mi ní wọlé.
Ẹ má worry, ẹ lọ máa tajà yín.
Jẹ́ iṣẹ́ lálejò.
Ẹ má worry, màá rí later.
Ah. Òun tó bá ti fi yín da ẹ̀ka ìjà ń ta òṣì pẹ̀lú ohun tó gbé sórí ibi ilé àwọn dáadáa dárí pọ̀ yẹn mò ń bọ̀.
Kí ni problem ẹ náà? Kí ló ń ṣe ẹ́ náà? Why tó ń disturb daddy? Why tó ń ní daddy lára? Kí n má bínú. Mo jẹ́ bẹ́ẹ̀ra ẹ. Wo, the next time tó bá tún fẹjọ́ ẹ̀sùn mi, máa mú ẹ lọ sọ́dọ̀ mi ni. Kí ló ṣe ẹ́ náà? Nonsense. Wo kó bóyá ṣe kúrò bá jáde. Ìwọ jẹ́ kó tún fẹjọ́ ẹ̀sùn mi. Daddy, ẹ má bínú.
Wilson, Fari. Fari. Mi ní kó má mú sọ́dọ̀. But ó sọ nǹkan kan gbà tó ń bọ̀ ọmọ yẹn wí. Ó ní tí ó bá tún ṣe next time, Olúwa mú sọ́dọ̀.
Ẹ tí mo sọ náà nìyẹn because mi like bó ṣe ń disturb yẹn náà.
Mi ní accept pẹ̀lú ẹ. Because you have not established. Bẹ́ẹ̀ ni, mo ti bẹ́ẹ̀ sọ ní bàbá, mo ti bẹ́ẹ̀ sọ ní kọ̀kọ̀. Mo fẹ́ kí o níyàwó nílé. Tí ọmọ bá ṣẹ̀ṣẹ̀ jí tó bá lágbàlagbà lẹ́gbẹ̀ẹ́, owó àkórí ẹ̀ kò ní fi jàkàrà. Ta ló fẹ́ kọ́ sórí nínú wọn? O ní láti gbìyànjú tó bá máa marry lásìkò tá a wà yìí, kó mọ medical history ẹ̀. Kó fóbìnrin so that owó tó o bá ní o ò ní lè fi jàkàrà. Wàá lè get an established. Irú ọmọ yìí tó o bá sọ pé o fẹ́ mú sọ́dọ̀, mi ò ní ájú pẹ̀lú ẹ. In a situation now, ẹ̀ṣẹ̀ tó lè ń kó ṣẹ̀ mi máa forgive ẹ ní, torí tó bá gbé sí ló máa worse jù lọ́dọ̀ tiẹ̀ gan. Ní obìnrin lé, òun ló lè jẹ́ ìwúrí tèmi. Ìsọbẹ́.
Yóò sọ dáadáa.
Ah, fine.
Wilson, Wilson Mandela, sórí ojú òní tiẹ̀, ebi ò ní pa ẹ́, inú ẹ̀ á máa dùn ni.
Àmín, àmín.
Ọmọ jíṣẹ́ o, ó gbé odidi àpò ráìsì kan wá fún mi, òróró, ó fi epo sí, ó fi magí sí, ó tún wá fi ₦10,000 sí kí n fi ra tọ́kí. Ojú òní tiẹ̀, ebi ò ní pa ẹ́, lágbára Ọlọ́run a máa rí ṣe ààyè lágbára kò ní dá fún ah sorry, sorry.
Tó máa dá, tó máa tẹ̀ dá fún wọn.
Sọ́ni àdá fún ẹni sórí tí bẹ́ẹ̀ bá dùn tó bá ń ṣe pé ẹ̀tọ́ ẹ̀ ṣàdúrà, ó máa fẹ́ ṣe pé èpè yà wá padà ṣàdúrà, wà á máa rí ṣe o, nǹkan ò ní bàjẹ́, ò ní l'accident. Sórí mo appreciate ẹ gan ni. It's not because of n tó ń fún mi.
Nàtọ̀.
Àjàràsì jọ̀ọ́, ti ń pọ̀ jù, iyọ̀ ìpọ̀ ọgbọ́n ẹ Wilson kò ṣe torí n tó ń fún mi, but intention tó fi ń fún mi, ó mú mi bí ẹ tó jẹ́ pé close mẹ́. Mo appreciate ẹ gan ni. Èmi lórúkọ mi àtorúkọ dọ́tà mi, I appreciate
Ẹ jẹ́ kí mi sọ tèmi fúnra mi. Ẹ mọ kú ìsìn. Ṣé rí mi? Èmi mo appreciate yín jù. Mo appreciate yín gan o.
Kàdíjà.
Mo appreciate yín gan ju daddy lọ.
Daddy.
Kàdíjà.
Daddy. Jẹ́ kí n sọ tèmi.
Mo ń gbádùn ẹ.
Daddy, ẹ ṣe gan. Ṣe rí n tí ò yé yín ni pé ó lè má jẹ́ yín lẹ bí mi lọ́mọ, but èmi ń rí yín bí bàbá tèmi. So ẹ má rí gbogbo nǹkan tí mò ń ṣe bí issue or something. Normal thing ni mò ń ṣe fún yín. Ṣé mo pẹ́ nice gan ládùúgbò and ẹ tún wá nice èmi gan fúnra mi. So ẹ má worry torí pé mo love yín gan. Ṣé mo ẹ má worry.
Ẹ like mi.
Mo like wọn náà fúnra mi.
Èmi kò like yín.
Daddy, mo ń lọ síbi kan sí, mo ní sáré yọjú sí yín.
Ká o ṣe gan, o ṣe, o dúpẹ́. Wà á máa lọ rí, wà á máa bọ̀ rí, mọ́tò ò ní l'accident. Ẹjọ́ tó bá ń bọ̀, má bínú o, mi ìdẹ̀fẹ́ sọ wáyé kó bọ́ dẹ́ ẹni wáyé kó bọ́ dẹ́. Níbi side sọlọ yẹn, tó bá yà sí kátó débi bridge, wọ́n máa ń ta àwọn orí ògùnfe kan bẹ̀, orí ògùnfe fresh one ní ẹja bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé bí traffic ṣe rí lẹ́kọ̀ọ́, ó possible kí n má gbà bẹ́ẹ̀. Ẹ má worry tí bá.
Ọ̀nà wo gba bẹ̀, daddy?
Ẹ má worry, tí bá rí lọ́nà tí mo gbà màbá yín jẹ.
Ẹ ọmọ tó ṣẹlẹ̀, ẹ sáà nìbò ló fẹ́ gbà mí.
Ọ̀nà Kẹjà, ọ̀nà Kẹjà ló fẹ́ gbà.
Ìkẹjà yẹn sì lè wà òkè ẹ̀
Ẹ good. Ṣé o tó apá gidi ló bá wọlé níbi ọ̀nà ẹ̀ ti fi ètí yẹn tó bá ń lọ níbi Ìkẹjà shopping mall yẹn, tó bá kọjá ẹ̀ kó tó níbi ọ̀nà ẹ̀pà yẹn, wọ́n ń tà bẹ́ẹ̀. Tó bá jẹ́ Sùúrùlérè ló gbà, tó ti kọjá stadium, tó ti yà sí apá tó báyìí, first bridge wàá gùn, second bridge tó ti bọ́lẹ̀ báyìí òní kò wọ́n bọ́ọ̀lù lẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n ń tà níbẹ̀. Tó bá jẹ́ Ìdúmọ̀tà, níbi Ìdúmọ̀tà yẹn tó bá fẹ́ gbàgbẹ́ lọ àpọ̀pọ̀, so kò síbi tó ní gbogbo Lagos State tó lè rí tó bá wù ẹ́ láti bá fẹ́ ra o.
Okay.
Ní bọ́ọ̀sì ẹ̀ o, Wizzy Mandela.
Daddy, ẹ má worry. Ibikíbi tí n bá gbà, màá bá yín rà bọ̀. Ẹ kí mi máa lọ.
Òjò mi tiẹ̀.
Ẹ èmi náà lọ lọ Kẹjà, lèmi náà lọ ẹgbẹ́ mi lọ.
Ẹ ṣe Wizzy ọlọ́wà ṣe Wizzy, Wizzy Mandela ọlọ́wà ṣe ó ṣe o, ó ṣe gan. Kàdíjà, Kàdíjà, àjọ wa máa wúra wa báyìí ni ní ìdílé pé o bá industry mi jẹ́ tí o ní bó ṣe rí company tó ló ń ṣe fún mi ni bó ṣe mọ mẹ́ni tó lè fi bàjẹ́. Orí ẹ̀rọ mo ní kó tó wà mìíràn ṣé ò ní jẹ́ bẹ́ẹ̀.
Mi jẹ́
Máa gbọ́ fún sórí wo bí mọ́gùn ní mọ́gùn ní jẹ́ ká máa gbà wọ́n ti borí ẹran dé sìn àtúndí kó lọ́ra kú wa tó bá tó dọ̀la àtúndí kó sí táàdì ní kó rà.
Mi ò gbà, mi ò gbà, future husband tèmi ni.
Kò lè fẹ́, kò lè fẹ́. Ọgbọ́n tó sọ òbí ò lẹ́yìn ìwé ẹ̀ àti rìn jìnnà dáadáa, kódà àti máa sùn bí tó lọ́kọ̀ tó kò bí àjọ máa dákẹ́ níbo ní àti ẹ̀ bá jẹ́ ìwọ tó mọ̀ mí. Kàdíjà o, Kàdíjà mi dá, Kàdíjà o, Kàdíjà o, Kàdíjà. Wèrè ní àti ẹ, wèrè original, wèrè ẹ̀jẹ̀ kan ló wà ní wà wèrè bọ́ọ̀ ṣe wèrè pọ́ọ̀tù ẹ̀ náà, wèrè pọ́ọ̀tù ẹ̀ fún ẹ, èmi tó yẹ kí mo sọ lórí òun.
Sẹ́rí Ọlọ́run bọ́ lọ́jọ́ ìní kò ní jẹ́ kẹ́ ẹ̀ sì náà o, ẹ̀ sì ní sílé yà lágbára Ọlọ́run. Sẹ́rí èmi tí mo ń sọ̀rọ̀ yìí sáfà bẹ́ẹ̀ ni èyí ṣe wòlíì, àmọ́ mo ríra mi bíi màláìkà, màláìkà ọ̀kọlà so ti yé yín nísìn ní tèmi bá bá yín sọ ẹ̀gbọ́ kó lè wúlò fún yín ní yín lè rí ibi tí ọ̀dà kí n tì yín sí bí màá nílùú yín lẹ́gbọ̀n, máa nílùú yín láàbúrò sọ̀rọ̀ mi yé yín. Ọlọ́run kan ní á pàdé irú ilé iṣẹ́ báyìí ni. Ẹ jẹ́ ẹ kàn rí mi, ẹ gbà mí mo ṣe rí kẹ̀sì gbọ̀rọ̀ ẹnu mi gbọ́. Ṣe rí tá a máa ń sọ nípa èèyàn tó dùn ún bá gbé, tó dùn ún bá ṣe, Bímbọ́ ní number one. Ọmọlúwàbí ń bẹ lára rẹ̀, ẹ gbàgbé, ẹ gbàgbé ọ̀rọ̀ owó funfun yẹn kọ́ ni mo ń sọ o. Ọmọlúwàbí ń bẹ lára rẹ̀ o, wọ́n sì bí léere kò sí bọ́ bá rí ọba ẹ̀ yọmọ kí ọ ní ẹ̀gbọ́n o, ẹ̀lẹ́ o, ọ̀dà o, ọkọ o, yóò pọ́n lé, yóò pọ́n lé tó ti yé. Ọlọ́run ní jẹ́ ká sì ṣe ká sì rìn èyí méjèèjì sí combination.
Mo wá ìsìn bébì mi ṣe báyọ̀ kó ti dé bíbá ẹ̀ náà.
Ọlọ́run sọ̀tọ̀ Ọlọ́run ṣe Bímbọ́ ń bọ̀ mi.
Bímbọ́ yín wò, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, mo ló yẹ kí bébì mi ti dé bíbá ẹ̀ sọ pé Bímbọ́ ṣán jọra wọn ni.
Ẹ bébì Bímbọ́, ẹ mo rò pé ìnagijẹ Bímbọ́ ni bébì ni.
Kí n ti yín gan
Ẹ mọ bébì Bímbọ́.
Bébì Bímbọ́.
Bímbọ́ bébì.
Bímbọ́ sábẹ́ mẹ́rin dẹ́kun jà.
Bímbọ́ bébì. Bàbá wíwí tẹ́lẹ̀ gbọ́.
Àwọn abolóde fẹ́ lójú. Orí bọ́n ṣe múra, wọ́n wá dàbí kíni.
Jẹ́ kó fẹ́ lójú, jẹ́ kó fẹ́, ìwọ náà rí wọn ni. Kíni? Sórí irú àwọn èèyàn tó máa ń wá ń patí rè, àwọn eléyìí náà ń pè ní oṣà prapra.
Ok, ṣá prapra.
Tó wọ játijàti wo ló sọ? Ṣé òwò encourage wọn ni? The truth of the matter is, ẹgbẹ́ wọn ló ń ṣe wedding yẹn. Kí làwọn tó bá tó sí lè máa ṣe bí Holy Mary? Tó bá dé wà ọ́fíìsì báyìí pé iṣẹ́ kó máa ṣọ́ pancake sójú ni.
So tó bá ti wá ń sọ̀rọ̀ pé a fẹ́ lọ́kọ, irú títí yìí ni.
Ọ̀rẹ́ mi, wọ́n dá wọn lóhùn. Nǹkan tá a fẹ́ rà, jẹ́ ká tètè lọ ká lọ rà kó gbẹ tó di rushing.
Ṣé sẹ́yìn bọ̀bọ̀ Wilson yẹn, mo hate mi ò like àtẹ.
Nítorí kẹ́ ẹ sọ gan látẹ̀kan ni mo ti ń sọ kẹ́ ẹ sọ pé ẹ like wíṣì, ẹ like wíṣù èsì èmi gan. Ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́ o, ọ̀rọ̀ àbùsí kọ́ yìí o, ìgbà tí wíṣù mi ti wulẹ̀ kọ́ mọ́ ni o. Wíṣù ọ̀dà lẹ́yìn kó wá bí kó ṣèbò olórí burúkú tí ọmọ ṣèbò fèrè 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 sáwà yòókù náà lọ school ni àbí who English help? Ẹ sọ fún mi, who English help? Ẹ Bímbọ́ ni ẹ̀jẹ̀ ń fẹ́, Bímbọ́ ni ó lè mú ọ, ló lè tó ló lè sáyé ọmọ dáadáa. Àbí tí Bímbọ́ bá débi gbogbo yín náà kọ́lẹ́ ní bí ṣe máa pọ́nyàn lé àtọmọdé àtàgbà. Irú èmi gan mo ṣe ní mo kọlà yìí, tó bá débi yọmọ sí ẹlẹ́bọ̀dá o, ẹlẹ́ ọkú o, ká bá sì ń lọ́nu yóò mú nǹkan lẹ̀. Kí wá ṣe torí owó ni mo ṣe ń sọ pé kọ́fẹ́ Bímbọ́.
This guy is a
Àmọ́ tí Bímbọ́.
No, ṣe ta ló pè yín sọ̀rọ̀ tán sọ́n sí i? Ẹ kàn bẹ́ fún mi wọ ẹgbẹ́ nu gbòǹgbò ẹ jáde àdó Wilson, ṣé wíṣù àbí Wilson ló ń pè?
Bọ́dà. Ẹ sùn rire sí
Nǹkan ṣe yín.
Ẹ̀yin dà, ẹ má bínú, mo mọ̀ pọ́rọ̀ mi ó wọ ẹ̀yin létí. Ṣe rí Bímbọ́ àti nífẹ̀ẹ́ mi, ẹ ṣe bí wọ́n ṣe fẹ́ ra wọn, ẹ gba credit rẹ̀, inú wọn fi lè ní happy marriage life. So ti yé yín, ẹ jẹ́ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ó rí bá wọn.
It's none of my business. Kí ló kàn mí bẹ́ẹ̀?
It's law of my business, law of my business. Ẹ sì èrè papọ̀, ẹ yà wèrè sá, ẹ sì èrè sá. Ah, mo mọ̀ pé bákan kan náà gbogbo yóò ṣe yọ ronú nígbà tí kò ti gbé kan. Àti ẹ̀gbọ́n ilé tó ṣe waveform pé kò lè domi sí orí, àtẹ́lẹ̀ tó ṣe India m kò náà lè da omi sórí. Ìwọ tó sòsò ká sórí gangan tó jẹ́ pé o ò rówó rarun sórí, tí wọ́n sì lè bomi sórí tiẹ̀ tó sàtí ọgbẹ́ tó kó tó máa lọ bí tó ń lọ kọ́mọ́ bá máa rùn. Ìwọ náà ò tún rí nǹkan kan sọ. None of my business ló ń sọ, none of my business. Ẹ̀rẹ́ tí ó mẹ́rin tí ó kàwé. Who English help gangan? Who English help? Ẹ sì èrè ẹ fẹ́ gbẹ́jà wọn tá fún ilé advice ni. Alọ́ tó lè bọ́ ọmọ bá tó lè bọ́ ọmọ gbé tọmọ ó fi mọ ṣé ọmọ yọ̀ tínú rí ọmọ ọdún kó ń ṣe marriage gidi. Ẹ ń sọ̀rọ̀ wíṣù kí yóò dáa.
Ṣé ìfẹ́ wọn lágbára tó bẹ́ẹ̀ ni?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ o, ó le jù bẹ́ẹ̀ lọ o. Wọ́n ti wọnú ara wọn gan ni o, wọ́n ti wọnú ara wọn gan tó yẹ pé gbogbo èèyàn ti mọ̀ pé à kíní yìí tí ó ti dàbí pé díẹ̀díẹ̀ ìmú ẹlẹ́dẹ̀ tí ń wọ gbà lọ o.
Kí ni mo lè ṣe ọgọ́?
Ẹ tó ń béèrè pé kí lẹ lè ṣe, ẹ bá gbéyàwó wọn jẹ́ ni, ẹ dá wedding rú ni.
Kí n lọ bẹ̀ lọ́jọ́ ìgbéyàwó wọn?
Ẹ ní lọ bẹ̀ ń jọ gbéyàwó kí wọ́n tó ṣe gangan ni. Tẹ́ bá ti di ọ, tẹ́ bá ti lè dára yín dúró tó bá fi díjọ́ gbéyàwó, kò sí tẹ́ lè ṣe mọ́ wọn. Ẹ̀ nà sùúrù sí ni o. Ojú ọmọ tìyín láti jà o.
Ah.
Ojú ọmọ tìyín láti jà o. Ẹ̀yin ọmọ àwọn tọ́ọ̀gì kankan ni.
Ah, tọ́ ìwọ gan dáńbáyà lèmi gan.
Dambaya, Dambaya, ẹ kò sí wàhálà tó bá jẹ́ pé ṣé Dambaya òun ṣe.
Àwọn tó máa ń dàgbòrò orí ló ń jẹ́ dáńbáyà.
Ẹ tọ́ọ̀gì náà làwọn náà, tọ́ọ̀gì ni.
Ah, ní Kaduna.
Tọ́ọ̀gì ni.
Ní Kaduna. Ẹ máa lọ Kaduna, máa kóyàn wá, á dá gbogbo ẹrú.
Ẹ lọ Kaduna lọ kó yan àwọn tọ́ọ̀gì wá, ìyànjú kí wọ́n tó kẹ́ tó ẹ dé láti Kaduna. Ṣé ìrìn ọjọ́ kan ni àbí ní wákàtí kan? Wọ́n ti ṣe gbogbo tẹ́ fẹ́ kí wọ́n ṣe tó, gbogbo tẹ́ fẹ́ kí wọ́n ṣe wọ́n ti ṣe tán, ojú yẹn wà mọ́.
Ẹ bóyá kí wọ́n tẹ̀lé mi ká jọ dàbẹ̀rù.
Ẹ ó ti tán, ó ti ṣe é ṣe náà nu. Ẹ mú wọn mọ́lẹ̀ kẹ́ ẹ ṣe ń tẹ́ bá ṣe fún wọn, gbogbo ẹ lè dàrú.
Bóyá kí mi àti ẹ lọ, màá rí èèyàn ṣì kejì ara mi.
Èmi ò tẹ́ bá fi ọkàn sí tèmi mọ́mọ́ lè ráyè. Iṣẹ́ ò jẹ́, iṣẹ́ ò jẹ́ fẹ́ mi.
Saturday náà máa ń ṣe wedding.
Ẹ àmì ọmọ ní sẹ́ ń jọ Sátidé ńgbà mí. Ọjọ́ kú lọ́jọ́ sí mi
Ẹ á lè lọ lọ́jọ́ kejì wedding wọn, ká lọ ká wọn mọ́lé bóyá Sunday.
jọ Sunday. Ẹ wo, ẹ fi tèmi lẹ̀, ẹ̀yin ẹ lọ, ẹ̀yin ẹ lọ. Nígbà tá a ní tẹ̀sẹ̀ ní tọ́ọ̀gì sẹ́ mọ́ tọ́ọ̀gì rí ẹ ní ẹ ń lọ ẹ ní gídámásí ní ilẹ̀ Haúsá.
Dambaya.
Dambaya ní nílẹ̀ Haúsá. Nígbà tẹ́ bá fi lọ káwọn dambaya yín wá, ibi wọn ti ṣe parí tí wọ́n ṣe, ẹ lè rí kankan ṣe mọ́ o. Ojú ó ti yín o, mo mọ tí mò ń sọ fún yín o. Ọmọkùnrin àfi bí ẹni pé kò ní ṣẹ́ kankan mọ́, wọ́n mọ bí ẹni pé kò ní ṣẹ́ ni.
Ẹ ah, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, ọ̀dọ̀ yín ló ń jókòó sí ni.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni o, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni o. Wọ́n ti lẹ̀pọ̀ gan ni o. Wọ́n ti lẹ̀pọ̀ débi pé àwọn èèyàn ti ń wò pé níbo ni ọ̀rọ̀ fẹ́ àwọn ọmọkùnrin àtọmọbìnrin yóò já sí báyìí. Ẹ má wòra yín ràn o, ẹ má wòra yín ràn o. Ọlọ́run ní jẹ́kẹ́ni ẹlẹ́ni ó gbà sí wa sí o.
Ọ̀dọ̀ ló lè lọ àbí?
Ẹ wo, ẹ jọ tèmi kú mbẹ, ẹ má jẹ́ kémi ọ lọ. Ẹni mímọ́ wọn lèmi, ẹni mímọ́ wọn lèmi. Ẹ lọ káwọn tójú wọn go wá tí wọn ní mọ̀, ẹ lọ kó wọn wá.
Ó ti yé mi. Màá sì lọ Kaduna dé náà.
Àṣedìdì ni lẹ́gbọ́n ìsá. Wọ́n bú ya yín, bú bàbá yín. Ọlọ́jọ́ kú rẹ̀ ò tí wọlé, ọjọ́ kú rẹ̀ ti pé ó yẹ ni. Wọ́n ń bọ ọjà ń bí Ọlọ́run lọ Kàdúná lọ kó tọ́ọ̀gì wá, kó tó dé sáwọn oníjà ò ti lọ. Wọ́n ń bọ ọjà lẹ́kọ̀ọ́, Ọlọ́run lọ Kàdúná lọ kó tọ́ọ̀gì wá, kó tó dé gan-an ṣé àwọn oníjà ò ti sùn lọ? Àwọn làjàgún ti gbàgbé dídìrín òsì ọ̀dẹ̀. Wọ́n kọ gbogbo yín mọ́ Boko Haram, wọ́n ní Boko Haram ló lọ kó wa, wọ́n mú ọ̀gán mọ́, wọ́n padà lẹ́yìn ẹ̀ straight. Kí mo gbà lọ́wọ́ ẹ̀jú gba àwọn nǹkan báyìí náà lọ, kọ́ lọ́n kó fà kó dárí ẹsẹ̀ mi jì mí ni. Mi ò jẹ́ mọ̀ pé gídá mọ́ sí àbí kí náà pera wọn dáńbáyà dáńbáyà àṣetọ́ọ̀gì tiẹ̀ làwọn gan.
Wá nífẹ̀ẹ́ mi. Kí mo ṣe like láti concentrate. Tí o bá yẹ pé mo sáré wá báyìí iṣẹ́ sí, ó ní rántí mo fẹ́ jẹun àbò fẹ́ lọ relax. Ṣé ní gbogbo nǹkan kan ní iṣẹ́, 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 iṣẹ́. Àsìkò iṣẹ́ ọ̀tọ̀, Àsìkò tó yẹ kó jẹun ọ̀tọ̀. Kí ni wọ́n ń pè ní lunch? Wọ́n láti máa jẹun náà. Àwọn Yorùbá náà lọ máa ń sọ pé okun inú la fi ń gbé tìta. Tó bá ti ń ṣiṣẹ́, ó láti rántí pé o gbọ́dọ̀ jẹun. Hmm?
Oh. Well, baby, thank you so much. Well, mo understand nǹkan tó ń sọ. But at the same time, àwọn Yorùbá náà sọ pé igba ara là ń búra. Ṣé tá a bá fi irun dúdú tá a bá fi ṣiṣẹ́ ń sìn, ṣé irun funfun la fẹ́ fi ṣe ni? Nǹkan tó jẹ́ kí èmi máa jára mọ́ṣẹ́ nìyẹn. And you know me, tí n bá ti ń ṣiṣẹ́ báyìí, I get carried away. Mi ì tiẹ̀ kí n rántí pé bóyá mi ò tíì jẹun látàárọ̀ or whatever. Màá fi pé okay, tí n bá délé lálẹ́ màá jẹun. But just like you said, I need to look good for my baby. So, mo promise pé màá máa try láti máa jẹun tí n bá ń ṣiṣẹ́.
That's good. Nísìnyí tí mo ti máa gbé wá sí ìbáyìí sọ, ṣorí lè tó mu, tó bá tún need any other thing, jẹ́ kí n mọ̀. Mo tó bá ti mú ilé ìsìn inú mind ẹ̀ gan máa wálẹ̀. Tó bá ti padà sẹ́nu iṣẹ́ wa tiẹ̀ lè ráyè ṣiṣẹ́ dáadáa, wà á lè concentrate. Ok, kí ló fẹ́ jẹ báyìí? Kí n lè pè because ọ ní kitchen mi báyìí náà.
I'm not really hungry. Maybe I'll take something light. But yeah, yeah, be snacks.
Not kidding. No, o ò lè jẹ yẹn mi báyìí. Kò tiẹ̀ sí yẹn bí anyway because síbẹ̀ àwọn ṣe eatery. Oúnjẹ kí ló fẹ́ jẹ kí n lè pé kitchen kan sí fún ẹ?
Okay, my noodles.
Noodles?
Yeah.
Ìyẹn ò lè tó. Ìyẹn ò lè hold you now.
I'm okay with that.
Okay, jẹ́ kí ọmọ yẹn dé. Tó bá ti dé àwọn.
Sister, ẹ sọ fún pé mi ni mo ń dòde.
Èmi ò sọ fún pé wọ́n ló ń dúró de, mo kàn ló lálejò.
Ẹhẹ́n, kálẹ̀ sọ fún ni wọ́n máa sáré wá. Mo mọ̀, wọ́n máa sáré wá. Hey, Amariana! Sannu da zuwa. Sannu da zuwa.
Excuse me, please. Excuse me.
What's up, nífẹ̀ẹ́ mi?
Kí ló ń ṣẹlẹ̀ níbí náà?
Wọ́n sì lọ lóhùn béèrè.
Sorry. Who is this?
Excuse me, what are you doing here?
No, no, no. Oh, sit down question. Who is it?
I said, what are you doing here?
Mo wá rí ẹ.
Ó wá rí mi, ṣé èmi àti ẹjọ́ lápọ̀lmẹ́ǹtì pé kó wá rí mi bí ni?
Ah, ọkọ lè máa gba time appointment fún àti ìyàwó ẹ.
Excuse me, dáwọ́lá wèrè wo? Ṣo gbádùn ṣá? Sister mi, kí ni nuisance yìí ṣe mí báyìí?
See, what's he doing here?
Hello, Bímbọ́.
Sister Jare.
Kí ló dé tó ṣe ń pariwo nínú ilé mi?
Mi ò pariwo, ló ń pariwo.
Ó ṣe kí ni ariwo tó ń pa yìí kọ́? Mo wà lórí ìjókòó dé ń pariwo nínú ilé tí mo fowó mi gbà láì ṣe pé mo gbowó lọ́wọ́ ẹ̀.
My bad, ẹ má bínú. Sister, kí ni kò yé mi? Mo ti ń gbọ́ pé ó ń fẹ́ ọmọ kan. Ṣé òun ni? Tó bá jẹ́ pé òun ni, ẹni kò máa lọ.
Excuse me.
Kí ló fi sẹ́nu?
Excuse me, that is my husband too.
No! Kò lè possible! How can you marry this one? This one? Ah, no, kò lè possible. Sister, ẹni kò máa lọ.
Irọ́ ló pa. Níbo ló lọ? Kò níbi kankan tó fẹ́ lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń pariwo nínú ilé mi fún? Ó lóun ò ṣe mọ́, kò ṣe mọ́ nìyẹn.
Sister, mi ò pariwo!
Ó pariwo!
Mi ò pariwo!
Ah!
Mi ò pariwo tó!
Níbo ló ti rí Nífẹ̀ẹ́ mi, mo ló ti rí eléyìí.
Tí bá pariwo.
Ah! Mi mọ̀, excuse me, mi mọ̀ tó tún yọ lọ, wá máa lọ. Wá máa lọ.
Ṣé o sọ fún wo ẹ idiot? Ṣé ó sọ fún ẹ wípé ó ti lóyún mẹ́ta fún mi tẹ́lẹ̀ tó ṣẹ́?
Kó lóyún 20 fún ẹ, kó ṣe mílíọ̀nù fún, ó lóun ò ṣe mọ́ nìyẹn, kò lè ṣe mọ́ nìyẹn.
No, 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 no. Ẹlẹ́kẹ̀rin tá a fẹ́ ṣe ń sìn ni mo fi fẹ́ má rí ẹ o.
Kí ló dé?
Kó
Fóònù mi dà!
Mi ò jà mọ́, mi ò jà mọ́, mo fẹ́ sọ̀rọ̀. Mo fẹ́ sọ̀rọ̀, mi ò jà mọ́ sẹ́.
Nífẹ̀ẹ́ mi, ibo ló ti ń jọ̀
Àṣẹ bàtà ni ẹ.
Èmi ní idiot. Wọ́n lọ fẹ́ ṣe marriage àbí? Ẹ lè ṣe marriage o. Ẹ lè ṣe marriage o. Tẹ́ bá ṣe marriage, ẹ o máa kú o. Ẹ lè ṣe marriage o.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́.
Tó bá ṣe marriage, o máa kú o.
Ẹ bá mi wá ọlọ́pàá, bá ọlọ́pàá. Ẹ bá pọ́.
Ẹ fẹ́ gbọ́dọ̀ sí mi.
Pè ọlọ́pàá sí.
Ẹ fẹ́ gbọ́dọ̀ sí mi.
Ìkà ni ẹ.
Tí mi ò ṣe kókó fún yín.
Ibo ló ti rí idiot? Ibo ló ti rí idiot?
Bàbúrò mi. Ọ̀lẹ́ ìdìbò fẹ́ kúrò mi. Just go.
Nífẹ̀ẹ́ mi,
Go away.
Nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi,
ibo ló ti rí idiot náà?
Just go away.
nífẹ̀ẹ́ mi.
Go be with this guy.
Ah, bó ṣe ṣe jáde ní ìmọ̀ mi ṣe gbogbo nǹkan yìí.
Where is the nuisance?
Èmi ṣe ní.
Ẹni sùn ẹ.
Ẹ fìyà jẹ mí.
Ó yẹ ká pọlọ́pàá sí idiot.
It's okay, it's okay.
Can you imagine?
Ẹ ṣe jọ máa lọ, ẹ jọ máa lọ. Ẹ bá mi tilẹ̀kùn mi lẹ́yìn.
Báwo ni kò pẹ̀lú idiot? Kí ló ṣẹlẹ̀? Ibo ló ti rí?
Ló bá mi tilẹ̀kùn mi lẹ́yìn.
Can you imagine the embarrassment?
Ó lè lọ padà wá.
Mr. Taliban number one. Super T.
Super D. Tí mo ti máa mú pọ̀, lálẹ́ òun dájú sí àpọ̀. Tó bá ń pè mí nílé, ẹ sọ fún wọn pé mo ń bọ̀ sí i. Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body go lololo. Ayé mo wá jẹ́, mi ò máa ní jẹ̀yà, oh no no no. Tòrà ṣe bàǹṣe àdàǹṣe àdàǹṣe. Óyá jó sẹ́lẹ̀nsẹ́, àríyá yàpá rẹpẹtẹ. To the morning kẹlẹ́lẹ́, throw your hands in the air, ọ̀rọ̀ mi dayọ̀ ó tọ́pẹ́. Kọ́kọ́ tí wọlé kábà pàtì tìrì ẹ̀lì mọ́. Tó lè jó lórí àgọ́lọ́. Baby, let your body go low, go low. Tí mo ti máa mú pọ̀, lálẹ́ òun dájú sí àpọ̀. Tó máa ń pè mí nílé, ẹ sọ fún wọn pé mo ń bọ̀ sí i. Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body go lololo. Ayé mo wá jẹ́, mi ò máa ní jẹ̀yà, oh no no no. Tòrà ṣe bàǹṣe
Mr. Taliban number one. Sabada, acha. Oyana, hey. Ju bebe yẹn kó lè jẹ́ kó má gbọ̀n gbọ̀ngbọ̀n. Ju bebe yẹn kó lè jẹ́ kó má gbọ̀n. Ju bebe yẹn kó lè jẹ́ kó má gbọ̀n gbọ̀ngbọ̀n. Ju bebe yẹn kó lè jẹ́ kó má gbọ̀n. Anywhere party dey, ṣayo go dey. Anywhere money dey, babi go dey. Say shout out to all the hustle now wey dey this world. Make we dey jaye ori. Ọmọ ẹlẹ́gàn body. If you wan make I shake body, I ready to spend money. Yeah, your body dey always dey make me dey happy. Àjọ máa fi jó faṣọ yẹn ya. Na the music dey always dey make me go naughty, e naughty, e naughty.
Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body go lololo. Ayé mo wá jẹ́, mi ò máa ní jẹ̀yà, oh no no no. Tòrà ṣe bàǹṣe àdàǹṣe àdàǹṣe. Brukele, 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 brekele, brekele, brekele. Somebody, yo, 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 yo. Tòrà ṣe ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kò sí lẹ́sẹ̀ mi o.
Gentleloaded.com.
Àgádágodo kò sí lọ́rùn mi o.
Taliban number one. Anywhere party dey, shayo go dey. Anywhere money dey, babi go dey. Say shout out to all the hustle now wey dey this world. Make we dey jaye ori.
Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body.
Every day of my life. They call me Bishi, lójoojúmọ́ ayé mi.
Ó gbọ́ nǹkan tó ń sọ à.
Ah, nígbà tí wọ́n tó gbé kọ́lẹ̀ látàárọ̀ náà,
Ariwo wà níbi tí mo wà yẹn gan.
ó pè ẹ́ lánàá náà wọ́n ò gbé.
Ẹ ìwọ náà ti gbọ́. Olóbùkún ni wọ́n. Olóbùkún ni wọ́n. Àṣẹ ní nífẹ̀ẹ́ mi ló ń tẹ̀lé bọ́ ikọ̀ tó bá rí bọ́ ìnà ọmọ kékeré ni o. Ẹ ó tóbi báyìí. Bóyá tóbi yẹn ó fọn ni mo dẹ̀ fẹ́ ọmọ tí máa gùn á ọkọ̀ máa wálẹ̀ lẹ́ǹkan náà ni. Ó dùn mí gan ni. Ẹ ìyẹn náà gbé wa lọ sí station sí. Mo débẹ̀ wọ́n ní kí n kọ́ bọ̀ wípé nǹkan kò ní í ṣe.
Ò fọwọ́ síwèé.
Mo kàn tọ́ kí lè ṣe ẹ, mo kàn tọwọ́ bọ̀wé ni màá ṣe pa ó máa kú.
Ah ah ah, torí bá ti fọ́, o ti jẹ gbèsè.
Ẹ no no, má tí ẹ sọ yẹn jọ.
Má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ̀wọ̀n ló máa kú sí i. Ah, kí ló jẹ bàbá yìí?
Ṣebí tó bá rí i pé mo gun àbí bóyá mo yìnbọn pa, ṣé bóun náà máa mọ̀ pé mi ni mo pa, ó máa kú jẹ́jẹ́ máa pa.
Ní sùúrù, má pa, má pa, ní sùúrù.
Anybody tó bá bá mi dùn nífẹ̀ẹ́ mi, ẹ anybody, anybody, ìwọ tó jọ́ ẹ̀mí kan ká níwọ̀ ni máa pa ẹ.
Ibo ló wà gángan?
Ẹ mo tiẹ̀ wá ìgbà tí ó mọ̀ àgbà mi ti Kaduna dé àárọ̀ ọmọ kankan nífẹ̀ẹ́ mi náà lọ́mọ tó wà nílẹ̀. Ẹ mo wá wo olóṣó ń bì ní.
Ṣé ká yára láàárọ̀ là?
Ẹ wo èmi fẹ́ lọ ṣe fàájì jàre.
Olórí burúkú ti já mi dànù ṣá. Ọmọ tó bá lọ pa ẹ̀wà ṣẹ̀wọ̀n tí ájú tó lọ sọ́dọ̀ yẹ Ọ̀ṣun lọ. Ah, mo fẹ́ kó sí kànga dàgbónù.
Wilson, ah, òun wáyà ni.
Mo wá guy kan ni.
Àwọn akẹ́kọ̀ọ́ irú aṣọ wo ló wọ̀? Máa sọ fún mi, irú aṣọ wo ló wọ̀?
Ẹ ní sùúrù, bàbá.
Ìgbà tó ló wọ ká ìkan.
Mo wá kan náà àwọn guys mi tó máa ń bá mi fọ mọ́tò yẹn ni.
Ó fẹ́ fọ mọ́tò.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ fọ mọ́tò.
Ó wà á rí kankan nu wọn.
Ẹ mo rò ẹ má worry, má gbé lọ́kà wọ̀.
Everybody ti strike lọ. Ah, ṣé mọ́tò tó fẹ́ fọ́ rè?
Kí ni?
Kí ló ṣe?
Kí lẹ fẹ́ fi kí ṣe, bàbá?
Wíìsì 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 wíìsì.
Ẹ ní sùúrù.
Ok, kí lẹ́sì ẹ̀ ní? Wíìsì máa gbẹ́lẹ̀. Wíìsì.
Bàbá kò lẹ́ ń lọ. Bàbá kí lẹ̀ ṣe?
Nǹkan wọ́n máa wọ̀ fífọ̀ ní gbogbo ẹ̀.
Ẹ ní sùúrù. No, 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 ẹ ṣe sùúrù náà.
Fífọ̀ ni wọ́n máa wọ̀ ẹ́ wò bí wò bí.
Bàbá, ẹ ní sùúrù ṣáà. Ah, kí lẹ̀ ṣe yìí? Mo rán yín kẹ́ bá mi fọ mọ́tò. Mo ní mo wọ ẹ tó máa bá mi fọ mọ́tò.
Èmi máa fọ̀ ó deserve jù bẹ́ẹ̀ lọ. Kí iṣẹ́ 10 years ó ti sanwó ẹ̀ lẹ̀. Kí nǹkan máa ṣe lọ ni. Bí mo fẹ́ jẹun, wà fún mi lówó.
Ẹ má worry bàbá.
Mo fẹ́ sùn, wà fún mi lówó.
Ẹ mú kí wá.
Mo ń lọ́bì kan, wà fún mi lówó. Kí ló kù? Kí ló kù?
Ok, ẹ mú kí wá bàbá.
Ìwọ má worry.
Ẹ a ní ẹ ní sùúrù, bàbá.
Sórí car wash nǹkan kan ní bbc. Mo mọ̀ pa ìkan ni o. Mo mọ̀ pa mọ́tò fífọ̀. Máa fọ̀ tó 300 cars. Má dúkùú ni mo ti fọ̀.
No, bàbá, ẹ ní sùúrù.
Mi ò proud ni.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Wíṣì má worry. Wọ́n má worry Wíṣì.
A ní ẹ ní sùúrù, bàbá.
Àní o má wọ.
Ok. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ìbá yín sọ̀rọ̀ sẹ́.
O believe. O believe mi Wíṣì.
Ok, ẹ wá ná, ẹ wá ná, ẹ wá ná.
Wíṣì o believe mi.
Ẹ ní sùúrù, bàbá, ẹ má ṣe yín lè ṣe. Ok, mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Kì í ṣe torí owó o.
Ẹ ní sùúrù.
Torí owó kọ́ o. Mo love ẹni o.
Mo mọ̀, bàbá, ẹ ní sùúrù.
Passionately mo love ẹni o.
Ok, ẹ má bí ẹ gbà náà. Ẹ kàn gbálẹ̀ ìdání náà.
Wíṣì láì ṣiṣẹ́ rárá 3,000.
Ẹ gbà dání. A ní kẹ́ gbà dání, mú kí wá.
Wíṣì owó ní tán lọ́wọ́ ẹ̀.
Àmín.
O fọ kankan nulẹ̀ mi rárá.
Ẹ má worry, bàbá.
O gbálẹ̀.
Ẹ má worry.
O gbálẹ̀. O dáná.
Bàbá. Ẹ má worry, bàbá. Ẹ máa rí later, ṣẹ gbọ́. Ṣé ti gbọ́, bàbá?
Wíṣì èèyàn ni ẹ tó bá tásìkò tí ikú bá dé jẹ́ kí n mọ̀ kí n fẹ̀mí mi rọ́pò fún ẹ. Mo lè fẹ̀mí mi lélẹ̀ fún ẹ. Tani olè kí mo wá olè.
Sọ fún mi pé gbogbo nǹkan tó ń sọ láti àárọ̀, sọ fún mi pé ò ń ṣeré ni. Bó ló ti fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Sọ̀rọ̀.
Tolú, ò dẹ̀ ní sùúrù. Ní sùúrù náà. Ṣé bí torí ẹ̀ náà mo ṣe wá bá ẹnu ṣọ́ọ̀bù ẹ? Má bínú. Sórí, èmi gan ò lè dáríjì ra mi tó bá pé ta ló ti padà gbọ́ wọn tó wà nílẹ̀. Torí ẹ̀ mo ṣe wá bá ẹ, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú.
Ní sùúrù báwo? Ṣé mọ́mí mi tó ti mọ̀ ẹ́ ni màá lọ bá ń pẹ́ ẹjọ́ kó àfẹ́sọ́nà mi lòun ò fẹ́ mi mọ́? Àbí àwọn ọ̀rẹ́ mi tó ti mọ̀ pé irọ́ o ti lọ́kọ o? Àbí àwọn ọkùnrin jẹ́ pé mo ti torí títí ẹ̀ mo fi wọ́n ṣàkọ? Níbo ló ti fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Kí ló fẹ́ kí n sọ fún wọn? Kí ni mo fẹ́ fojú jọ? Ẹ́?
I understand. Mo understand there now.
Hey!
Mo understand there. Torí ẹ̀ náà mo ṣe ń bẹ̀ ẹ́. Má bínú. Má bínú. And mo dẹ̀ fẹ́ kó realize pé gbogbo relationship kan ló máa ń lead sí marriage o.
Lóòótọ́. Ó yẹ ṣe mọ̀ ọ́n sí pé gbogbo relationship kan ló máa ń lead to marriage. Pẹ̀lú gbogbo I love you, I love you, I love you. Níbo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀ náà?
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú sí mi.
Àbó ti lẹ́sẹ̀ kan tí mo tó wẹ́ pé mo ti ṣẹ̀, sọ fún mi màá bẹ̀bẹ̀. Ṣó ti lẹ́sẹ̀ kan tí mo ṣẹ̀ ni?
Mo fẹ́ ká gbà fún Ọlọ́run ni.
Àmọ́ no, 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 ó burú o. Ó burú, ó burú gidi gan, ó burú léèyàn.
Má bínú sí mi. I'm sorry.
Hey! So, má fọwọ́ kàn mí. Má fọwọ́ kàn mí.
Ó dẹ̀ ní sùúrù náà.
Má jẹ́ kí ọwọ́ ẹ̀ kàn mí rárá. Ó burú léèyàn. Ó ṣe jẹ́ pé sí. Ó ṣe jẹ́ pé sí. Ó jẹ́ pé sí ló wọ́n kọ́ ní fẹ́mi mọ́. Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀. Wọ́n kọ́ ní fẹ́mi mọ́. Wọ́n máa lọ, wọ́n máa lọ. Kí ló dé? Wọ́n máa lọ. Dídé ọ̀ọ́ má jẹ́ mo má kí n lose temper mi fún ẹ. Wọ́n máa lọ. Ó ṣe, ó ṣe. Ó ti fẹ́ máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ.
Tó bá ti ń rí mi nínú company, máa ní confidence.
Tòótọ́.
Yes.
Guy wo ló ń bá sọ̀rọ̀ nsàlẹ̀ lẹ́ẹ̀kan?
Guy.
Yeah.
Like, mi ò understand. Guy nígbà wo?
Àmúrí ẹ̀ ń sàlẹ̀ tó ń bá guy.
Oh, Bímbọ́. Kì í ṣe guy o. Ex nífẹ̀ẹ́ mi ni.
Really?
Mm.
Ta ni Bímbọ́? Ẹ mọ̀ pé tí ex bá ti surface from nowhere, Ó ní nǹkan míì tó ń wá bọ̀ nìyẹn o.
Òde rọra Tọ́lá. Ó dẹ̀ jẹ́ kó rí Bímbọ́, Bímbọ́ wá rí nífẹ̀ẹ́, jẹ́ kó rí nífẹ̀ẹ́ mi náà kájú máa mọ nǹkan tí wọ́n bá ara wọn sọ.
Ọmọ ọlọ́mọ, relationship ẹ̀ ti ń serious o, kẹ́yìn kan máa da sansan sínú gàrí ẹ̀ o.
Ṣé yín mọ̀ nǹkan tó fẹ́ bá sọ ni?
Ìwọ gan bó ti mọ Bímbọ́ rí?
Bímbọ́. Ṣé o pé mi àti nífẹ̀ẹ́ mi jọ serve ní Kaduna ni? So ibẹ̀ láti meet Bímbọ́, ibẹ̀ lèmi tẹ̀ tí mo Bímbọ́ anyway. Mo mọ Bímbọ́ gan kí mo nífẹ̀ẹ́ mi.
Ọ̀dà relationship.
Ẹ̀yin aproko people, ẹ ṣáà nìṣó kẹ́tẹ́ gbé fún sílẹ̀ bí o.
À ń tẹ̀lé lẹ́yìn.
Wilson, ọ̀rọ̀ tó sọ kalẹ̀, ọ̀rọ̀ tó lágbára. Nílé ayé, nǹkan méjì lèèyàn gbọ́dọ̀ wà very very careful fún, tó o gbọ́dọ̀ jẹ́ kó fẹ́ láṣọ ya tàbí kó fara ya: owó, obìnrin. Torí owó ní agbára débi wípé tí ọ̀rẹ́ méjì bá wà, torí owó wọ́n lè fara wọn láṣọ ya, wọ́n lè para wọn, wọ́n lè destroy ara wọn. Èmi ò kì í ṣerú ẹ̀ o, mi ò lè destroy èèyàn, mi lè pààyàn torí owó, ṣùgbọ́n mo lè ro pa. Mo lè rò dé Màídúgùrí tó jìnnà jù Nàìjíríà yìí, mo lè rò dé Dubai kí n fẹsẹ̀ rìn. That is owó. Ṣé wàá rí ọ̀rọ̀ olóbìnrin dé, mi ò báyọ̀ dá sí i, ṣùgbọ́n ẹlòmíì torí obìnrin ó lè pa èèyàn, ó lè pàbúrò, ó lè pẹ̀gbọ́n, ó lè destroy ilé, ó lè destroy community. Can you see?
Bàbá, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí, ṣé ẹ mọ̀ pé mi ò fẹ́ wàhálà ń tèmi and mi ì dẹ̀ ń ṣe oníwàhálà? Ṣé ẹ fi pé bí a kì í sún gbéyàwó yẹn síwájú?
Ìyẹn náà tó wrong. Yes, ó ṣe máa postpone ìyàwó torí pé wà á tèèyàn kan ẹ̀ ń threat ara yín, ẹ̀ ń tí ò fine tó ẹ, tí ò wà okay tó ẹ, tí ò ní connection tó ẹ, wà wá sá, ìwà á sá torí pé o fẹ́ o ń threaten ẹ. No, that is wrong. Ibi tó bá lé, ibẹ̀ là ń bọ́ ọmọkùnrin. Báwo ló ṣe máa torí pé èèyàn kan threaten ẹ tó máa sọ pé well, mi ò ṣe wedding mọ́, kò fine tó ẹ, kò handsome tó ẹ, kò ní connection tó ẹ, kò ní gbogbo nǹkan tó ẹ, bí kí ex, I mean past, kò máa threaten present? Ìwọ ni present, òun ni past. Kò sọ́nà tó fẹ́ gbégbà. You have to go on with the wedding, that's all. Ẹ ó mọ̀ kan tó ṣẹlẹ̀. Under the Constitution of the Federal Republic, threat to life kò bófin mu. So mo advice yẹ, lọ sí police station, lọ report pé ẹnìkan threaten life mi. Ó possible kò jẹ́ pé wọ́n ló máa wà nígbà tó máa ṣe wedding tàbí ní tension àkàwà máa ṣe wedding lọ ni. Ọpọlọ wà ní orí mi jù, owó ní òsì. Tó bá tó fọpọlọ mi sọ fún mi ní kó fún mi gò kan, máa fún ẹ lọpọlọ mi. Tó bá tó fọpọlọ mi tó sọ fún mi, tó fún mi gò, máa tó fún ẹ gò kan. Tó bá wá fẹ́ fáínà ọpọlọ ìgbín,
Ẹ ṣe àwọn pé
ọpọlọ kórìí mi, owó ní òsì.
mo trust yín.
Ẹbí.
Barman.
The boy.
Okay, sir. All right, all right, sir. Okay, màá tún pè é padà, sir. All right, thank you. Thank you, sir. All right, jàmá.
Wá jàre, ọkùnrin tí ẹ mo rí tó máa ń múra bí obìnrin látàárọ̀ tó ti dá mi dúró síta mi.
Má bínú.
Ọkọ ìyàwó tiẹ̀ náà dẹ̀ ni mo dẹ̀ tún rí rí tó yẹ pé nǹkan òkè ká lára. Gbogbo nǹkan má sì pọ́nlẹ̀, àánú ẹ̀ ń ṣe mí. Ok, bọ́ọ̀ tó fẹ́ lò ṣàtidébẹ̀, drinks ṣàtidébẹ̀, ẹ gbogbo oúnjẹ tó fẹ́ ṣe àti ìmọ̀ kankan àmọ́ anything, ọkàn ẹ̀ kàn balẹ̀ ẹ́.
Ọ̀rẹ́ mi, ìwọ má worry ara ẹ, gbogbo ẹ náà la máa ṣe. Gbogbo ẹ la máa ṣe. Má worry ṣùgbọ́n.
Ta ló ń bá sọ̀rọ̀ rẹ fọlẹ̀?
IPO tó wà ní charge case bọ̀bọ̀ Bímbọ́ yẹn ni.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n ló ti padà sign undertaking yẹn, ó dẹ̀ ti jẹ́ kó mọ̀ pé kò sí nǹkan tó máa ṣe mí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe ìyàwó mi.
Oh, better better, ẹranko ní bọ́ọ̀ yẹn mi tí ẹ mọ tí nífẹ̀ẹ́ mi kan ti pàdé irú ẹ̀.
Ìyá ìjọba lọ. Nígbà tó ń serve ní Kánò gba ẹ̀ bọ̀bọ̀ yẹn is just okay.
Ìgbà tó ń sẹ́ ó ṣe àti kọ́ńdà tíkìn.
Àwọn ti kàn ọ́ ó má kàn wọ́n tó bá ṣẹ̀wọ̀n.
Mo rí rẹ.
Ah, daddy.
Ìwọ ẹni àwa lọ́nà lákò. Mo rí mi ṣàlàfíà ni.
Ẹ káàárọ̀.
Mo kàn rẹ́ ni kò dénú mi o. Ó ṣe mí.
Kí la ṣe?
Level tá a jọ wà àti kó level ara àtàtìra wa. Level bàbá sọmọ, level family òun la jọ wà.
Bẹ́ẹ̀.
Èmi àti ti wọnú ara wa. Ẹ má jẹ́ kákan máa wò wípé ẹ ara àta ni. Ó ti jẹ́ pé nígbà tó bá dípa fẹ́ rìn láti bí lọ sẹ́pẹ̀tẹ̀dọ̀, àbá fẹ́ lọ ọdún mọ́tàlẹ́ máa rántí èmi. Nígbà tí nǹkan jíjẹ bá dé, ẹ̀ ní rántí mi.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí kò yé mi dáadáa.
Ok, jẹ́ kí n là yé ẹ, afẹ́ ṣe wedding báyìí, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti ra ata báyìí o, ẹ ti ra epo o, ẹ ti ra magí o, ẹ ti ra ayọ̀. Ṣé kò yẹ kẹ́ ẹ pè mí?
Kájọ jókòó pé òkè, iye ata báyìí la fẹ́ rà, iye magi báyìí la fẹ́ rà, iye epo báyìí la fẹ́ rà, iye iyọ̀ báyìí la fẹ́ rà. Kẹ́ ẹ pè mí, kájọ jókòó, kájọ plan ẹ̀.
Daddy, ọkùnrin lẹ́yìn, àwọn obìnrin náà ní láti ṣe gbogbo yẹn. Ìjọ yẹn gan, ẹ̀yin gan ẹ máa busy pẹ̀lú àwọn àlejò tó ń wá yín bọ̀. Èmi gan tó mo jẹ́ ẹ̀gbọ́n ìyàwó, èmi náà máa busy. Àwọn caterer ló máa ṣe, àwọn olópò máa yanjú gbogbo oúnjẹ o.
Olópò ni mí, mo rí olópò ni mí, original olópò. Iṣẹ́ àárọ̀ mi gangan mi ò fi hàn ní o. Iṣẹ́ àárọ̀ mi ni mo mọ pa nǹkan ṣíṣe bàjẹ́. Ìjọ yẹn tẹ́ bá gbéṣẹ́ fún mi, jẹ́ sọ̀kan fún ẹ, epo gánà la máa lò. Epo gánà ò kì í sùn, kò sún rárá rárá. Tàbá wá fẹ́ kí àwọn èèyàn jẹ ẹ̀fọ́, kí ni wọ́n máa dùn, ẹ̀fọ́ Gambia ni. Gbogbo ẹ̀ ni mo ti mọ̀, iye màálù tá a máa pa, iye àwọn tó máa fẹ́, àwọn tí wọ́n máa pa, iye ọbẹ̀ tá a máa sè, iye oúnjẹ tá a máa jọ̀lọ́ fúnra mo mọ fúnra rẹ̀ ṣiṣẹ́ bíi ekuru, egbò, kò sí tẹ́ fẹ́ ní pátí tí mi ò ní ṣe fún yín. Èmi rèé o.
Daddy, daddy, mo mọ̀ pé kò ń ṣẹ̀yìn lẹ fẹ́ gbà, but ẹ má worry, màá gbé contract yẹn fún yín.
Ọ̀ṣẹ́.
Ṣé ti understand?
Wọ́n rẹ̀ wọ́n rẹ̀ wọ́n gbádùn.
Daddy,
Sórí kíní kan wà ní ayé tẹ́ ẹ mọ̀, sórí mi mo yẹ wà yìí, mo gbélé Haúsá dáadáa, tó ti yẹ, mo mọ̀ pé nothing goes for nothing, èmi mọ̀. So tó bá gbé contract yẹn fún mi, mo promise mi tí mo yẹ máa fi ra materials o, 10% fún mi. Ẹ̀rọ mi ni mo sọ, ok, 12.
daddy, ẹ má worry, ẹ̀yin lẹ máa ṣe, ẹ̀yin lẹ máa ṣe.
Jáṣe 15.
Ẹ jẹ́ ká lọ gba gbogbo estimate yẹn, má worry.
Mo kò tí n bá ṣe sùn fún ẹ, mo mọ eyín débi bí wèrè.
Ẹ máa ṣe porridge náà.
Kò sí kí ni o lè.
Ẹ kú ìjókòó, bọ̀dá Túnjí.
Oh, Tolú, báwo ni?
Ṣé ẹ bínú pé mo dá yín dúró látàárọ̀?
Ah, no.
Ẹ mọ̀ pé a lè fi dá àwọn ọmọ yẹn nìkan.
Ó ti dandan, báwo ni? Ojú ẹ̀ ń dán o.
Àìjú tẹ̀yìn gan ò bad. Adẹ̀kú palẹ̀mọ́ ti tọ̀rẹ́ yín.
Tọ̀rẹ́ mi àbí?
A ti gbọ́, àbí? Ẹ kú sọ fún wa bọ̀ wá.
Wẹ́, àfi sùúrù, sùúrù ni, àbí? Kí la fẹ́ ṣe? Sùúrù náà ni.
Bọ̀ ẹ mọ̀ bọ̀dá Túnjí, ẹ̀ṣẹ̀ mi kan.
Èmi?
Seriously, ẹ̀ṣẹ̀ mi kan seriously.
Kí ni mo ṣe?
But ẹ mọ̀ pé kò ṣe irú time ilé ẹ̀kọ́ rẹ̀ yín kò fi mí sílẹ̀.
Tolú, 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 wò ó, jẹ́ kí n jẹ́ kó yẹ dáadáa. O ṣàmọ̀ pé láti ilẹ̀ tẹ́tí ń fẹ́ra yín ni mo ti wà lẹ́yìn ẹ̀. Kò sí ìgbà tẹ́ bá jàgbọ́n mi máa ń ṣètò ẹ̀. Ó kàn yarí mọ́ mi lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ẹ̀wọ̀n ṣe mọ́, òun ṣe mọ́. Mo dé ń bá sọ bá sọ, but kí ni mo fẹ́ ṣe? At least èmi ṣàkọ́ mo fẹ́ fẹ́. So má bínú tọ̀tọ̀, Ọlọ́run máa ṣọ̀nà ẹni rere.
Ṣe.
Èyí tó dáa jù náà ni o ti níṣẹ́ gidi lọ́wọ́.
Àbí?
Mójútó dáadáa kó di nǹkan ńlá, ṣé understand?
Àmì o, àmì o, àwọn family náà.
Lágbára Ọlọ́run máa fún ẹ lọ́kọ tiẹ̀. Má bẹ̀. Ẹ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jàre. Ṣé a máa rí ẹ mọ́ èdè àbí?
Èmi ò lè wá o. Báwo lẹ fẹ́ kí n feel tí n bá wá síbẹ̀?
Mo understand ẹ, má worry.
Ẹ wo, mi ò lè wá.
Jẹ́ kí èmi tètè máa lọ tèmi.
Àánú ẹni sùúrù, àìjẹ́ kí n fún yín kan. Ó tẹ̀ jẹ́ mílíọ̀nù kẹtẹ̀ mọ́ kẹtẹ̀ àbí.
Ó má ṣe ìyọnu, má ṣe ìyọnu, má ṣe ìyọnu, Tolú, má worry.
Ẹ ṣùọ̀, àbẹ́yìn náà ń bínú ni.
Má tún máa débi.
Ẹ̀wọ̀n pé mi yẹ kí n máa bínú sí ẹ̀rẹ̀.
Bí kí ni? Wípé kí ni? Má worry ẹ. Next time tí bá wá, gbogbo ilé ìkọ́lé mi tiẹ̀ máa jẹ iyán ló máa gún fún mi.
Kò sí wàhálà, ẹ ṣé gan, ẹ ṣé gan, mo ti appreciate, ẹ ṣé gan.
Kó take care dẹ.
Kò sí wàhálà, ẹ ṣé gan, kẹ́ take care.
Ẹ tiẹ̀ ó tiẹ̀ dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ẹ dákun sọ̀rọ̀ lọ́hùn, ẹ kàn bá ń wo lẹ́tà yìí, ẹ bá mi wò ó, ṣé eléyìí jọ sack letter ni àbí promotion letter? Ó ní ẹ bá ń kà, ẹ dákun, ẹ jọ. Kí ló dé tẹ̀ ń ti lẹ́tà síra yín báyìí? Ebi gbogbo yín lẹ kàwé, ẹ sọ tí máa ń bẹ ní. Ta ló tan jẹnẹrétọ̀? Kí ló múná wá?
Ó fọ́ nìyí.
Kí ni ń pa wọ́n lẹ́kún?
Ó ń pa àwọn òwò lẹ́kọ̀ọ́.
Mo ní ẹ bá ń ka lẹ́tà, ẹ rẹ́rìn. Kí ni tó kọ́ náà ìgẹ́gẹ́ ẹ jẹ́ mọ́.
Ṣé bó ní fóònù?
Ẹ mo ní fóònù.
Ṣé bí fóònù yín browse?
Ẹ wọ́n ní mọ browse.
So since tó ń browse ẹ tẹ̀ sórí Google.
Kí n béèrè lọ́wọ́ Google. Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ní. Ní tí ẹ kọ sínú ìwé. Kí n lọ béèrè lọ́wọ́ Google. Alẹ́ ẹ̀ ní wà. Ẹ dáa gbogbo bí mo ṣe ń gbé yín mọ́ra pé kí n máa fi ìwà tèmi, kí n máa fi tó wà yín ṣe. Ẹ fẹ́ ẹ ìsọmọ tí wọ́n ń gbé sórí bẹ́ẹ̀dì ọmọ lẹ́lẹ̀ ni. Ẹ yá wèrè o, wàhálà, ẹ yá wèrè o. Àgàgà ìwọ yìí tó wọn sọ Ṣàngó kiri. Mo mọ̀ pé o lè ní wàhálà jọ tó ti délé iṣẹ́ ni mo ti mọ̀ pé o lè ní wà. Ẹ dákun, kí lẹ̀ ń wá ṣubú mi gangan fún? Kí ni kí n ṣubú nílé iṣẹ́ yìí? Kí ló dà fún yín? Sóní kẹ́ ẹ lo òkè ni? Sẹ́yìn ní kẹ́ ẹ lo òkè ni?
Oh, àwọn kọ́ la fún ẹ sack letter. Wàá need láti lọ bá àwọn ọ̀gá lókè. Àwọn tó fún ẹ sack letter ní kó padà lọ bá. Kí n tiwa?
Ẹ kí ni lẹ́tà tí wọ́n fún mi? Kí ni mo ṣe gangan? Kí lẹ̀ṣẹ̀ mi? Ẹ what is my sin?
Kí lẹ́sẹ̀ mi?
Tẹ́ ẹ bá dẹ̀ ṣọ́ra, a máa lọ implicate yín lókè, a máa sọ pé ẹ fẹ́ gba fóònù wa, ẹ fẹ́ rob wa.
Ẹ tún pàrọ̀ mọ́ mi. Ẹ pàrọ̀ mọ́ mi pé mo fẹ́ jalè. Mo tún rape.
Wọ́n gbà gbà gbà.
Sẹ́rí bẹ́ẹ̀ bá ro bí rò mí nílé iṣẹ́ yìí, má gbẹ̀yìn má gbẹ̀yìn làgbà lédi ìró. Bẹ́ẹ̀ ni màá gbẹ̀yìn gbogbo yín ni. Lẹ́tà yóò ní kémi òkú òǹbí o, kò sì ní lọ o. Ń lọ lónìí ni, èmi ò tó padà wá síbi iṣẹ́ láàárọ̀ ọ̀la. Ẹ gbàgbé òsì, ẹ gbàgbé wèrè, ètè yín, ètè yín lẹ́jọ́ ohun tẹ́ fi jọ ohun tó fi di tí wọ́n fẹ́ mi ní sack letter èmi pẹ̀lú gbogbo ìgbìyànjú mi nílé iṣẹ́ yìí. Sọ ẹ kórìbà ayẹ̀sẹ̀jọ́ bẹ̀rẹ̀ ẹja ni. Ájà lójú oorun, ájà lójú ayé, ìrìn bí tá àti níjà, ẹ gbàgbé òsì. Ìyẹn sẹ ní màálù fi rìn ìdẹ́jà tí wọ́n fi pa.
Ẹnu náà ni kó máa fi rìn lọ.
Ẹnu ẹ náà ló sì máa pa ẹ́.
Ǹjẹ́ o mọ̀ pé ẹnu ọmọ òṣì yìí ló kó bá?
Are you serious?
Yes. Bó ṣe lọ nìyẹn tó lọ ń ro ẹjọ́, tó lọ ń sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin Nífẹ̀ẹ́mi àti Wilson, tó lọ ń sọ fún bọ̀bọ̀ ex boyfriend Nífẹ̀ẹ́mi yẹn. Ayé wo ò fẹ́ mọ bó ṣe rí. Ẹjọ́ òṣì, kó máa rojọ́, kó máa kà, kó máa kà, kó máa kà. Òun náà ló gbé dé ọ̀dọ̀ àwọn ọ̀gá táwọn ọ̀gá fi sack ẹ̀ báyìí.
Ìbákà ló ń bá ṣiṣẹ́.
Ọ̀hẹ́, ìbákà náà ni, I'm very sure. Ó tẹ̀ better kó máa lọ, kó máa kó ṣí ẹ̀ kó Of course.
Pé sack ẹ̀yẹ gan ló better.
Wo ọ̀rẹ́, ọ̀rọ̀ yẹn ti le gan o. A ó ti le ju bó ṣe rọrọ̀ o. A ó ti le, ó ti le, ó ti le jù.
Ṣé ó tẹ̀síwá gbọ́ pé mo fẹ́ ṣe wedding lóòótọ́?
Báwo ni kò ṣe ní gbọ́? Wọn kọ́ àwọn kan kú láìpẹ́ ṣe jọ ń move tẹ́lẹ̀ náà. Wọ́n láti sọ fún òun fúnra ẹ̀ náà, àmọ́ àbárí ń sọ̀rọ̀ báyìí. Ó wá dùn, ó dùn. Ah, you need to see her. You need to see her bó ṣe ń ké, ó break down, ó ké gidi gan. Kódà mo feel fún.
Kí ló lè máa dùn náà? Kí ló ń dùn fún? After all, mi àti ẹ̀ ò fẹ́ra mọ́ náà.
Fine, yẹ fẹ́ra mọ̀ náà. Ṣé wọ́n sọ fún bẹ́ẹ̀ ṣe bí wọ́n kàn sá fún wọn avoid ẹ̀ pé ẹ nìkan ni sórí lè sit ẹ̀ down tó jẹ́ kó yí gangan pé nǹkan báyìí, nǹkan báyìí, these are the reasons tí mi ò fi fẹ́ ẹ mọ́ o, àwọn nǹkan báyìí báyìí. Ó sọ fún náà, ó kàn avoid òun gan ṣì ń bí bó ṣe padà bọ̀.
Mi ò sọ fún wa bí? Gbogbo wa tí mo fi hàn yẹn kó ti mọ̀ náà. Ìwọ náà wọ ọmọ yẹn, ṣé irú ọmọ bẹ́ẹ̀ ló yẹ kí n fẹ́ sílé ni? Kì í ṣe irú ọmọ bẹ́ẹ̀ náà.
Ọ̀rẹ́, you need to see her, bó ṣe ń kí break down. Wo ọmọ yẹn dẹ̀ ti wá change. Ah, ó ti change,
Okay, fine. Ó lè ti change, but kò bá mọ̀. Kò bá mọ̀ náà. Ok, ṣé torí pé ó ti wá change ń sìn kí n fi ìyàwó tí mo fẹ́ fẹ́ lẹ̀ àbí?
No, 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 mi sọ ẹ.
Ẹ ó sọ kí ló wá bá mi sọ?
Ó ṣe, ó yẹ kó pè kó lè explain fún àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ló jẹ́ kí n yẹra fún ẹ. Ó mọ tèmi bá tiẹ̀ advice pé lọ́mọ́bì kan bóyá mọ̀ sí ló mú ẹ lọ sọ́dọ̀ pásítọ̀ àbí nǹkan wọ́n ní pé ìràwọ̀ ẹ méjì ò bára mu, ìyẹn sì ṣe sásá bẹ́ẹ̀ tí kò kàn lè lọ kó easy.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ èmi àtọmọ yóò wọ̀ mọ́ náà. Ṣé gbogbo ẹ̀ náà ló máa ń ṣojú ẹ̀? Ṣé o rí pé everyday club ni? Òun gan ló máa ń rán mi létí pé o ọkọ mi o, alẹ́ yìí ní ladies night o, tí ilé Yorùbá ní ladies night, ọ̀la á jẹ́ kinní kan night. You know, club yìí ti pọ̀ jù náà, fàájì ti pọ̀ jù. Ṣé irú ọmọ bẹ́ẹ̀ ló yẹ kí n gbé sílé ni?
Ọkùnrin, ṣé o ṣe mọ yẹn jọ nígbà tí ó bá sọ fún ẹ pé kẹ́ ẹ lọ club, kẹ́ ẹ lọ báyìí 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 fàájì, kí ló tí wò ó sọ fún pé o like ẹ, kó dẹ̀ correct ẹ? O ní ṣe báwo ló sọ gbogbo club tó lọ.
Ilé ẹ kí n máa sọ yẹn fún. Ok, kí ló fẹ́ kí n ṣe báyìí?
O ṣe, that's a very good question. Nǹkan tó fẹ́ kó ṣe ń sìn ni pé sit her down, bá sọ̀rọ̀, mo sì lórí lóríṣiríṣi àwọn reasons báyìí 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 ni a ṣe lè fẹ́ra, pé kó má bínú. Ìyẹn ò dẹ̀ stop pé bóyá tó bá need any help tó lè ṣe fún jẹ́ kọ́kàn ẹ̀ tutù, kọ́kàn ẹ̀ balẹ̀. Àwọn dùn ọmọ ẹ̀ o gan. Ah, ó dùn, ó dùn, ó dùn.
Anyway, so o ṣàṣì ní nọ́mbà ẹ̀ lọ́wọ́?
Rọra wo ló ń sọ yẹn? O ní nọ́mbà girlfriend ẹ̀?
Nọ́mbà ẹ̀ tí mo ní gbà yẹn, mo wà ṣọ́ọ̀bù ṣe ń lọ mọ́, but fún mi ní ìtò wà lọ́wọ́ ẹ̀.
No problem, mo mọ̀ ọ́ fine. So 00.
Baby, dance for them, oh, like it's your birthday. Ìfẹ́ wa tó jí ò ní kú. Ìfẹ́ wa tó dùn ò ní korò. We'll be together forever, ever. Nobody fit come between us. Nobody. If I don't know, say now you be the one wey go give me joy. Give me joy. If I don't know, say now you be the one wey go make me happy. Make me happy. I for don find for a long time. I for don connect with you one time. This our love is so strong, oh. Eh. Ìfẹ́ wa tó jí ò ní kú. Ìfẹ́ wa tó dùn ò ní korò. We'll be together forever, ever. Nobody fit come between us. Nobody. Don't go.
Ẹ
You are the angel of my life. Don't go.
Nígbà Wilson.
Kíkíkíkíkíkí bẹ́ẹ̀ ìwọ ojúmọ́ ẹ lọ́sọ̀ gangan wọ́n sọ o fẹ́ máa kiss èèyàn jọ ta ló ń kiss irú aláwo ló lá gangan, let me know.
Daddy, ẹ̀kọ́ tí máa jí mi.
Aláwo ló lá, Khadija, you tell me.
Daddy, mo rí èmi àti Uncle Wilson. Ọkàn try láti romance ara wa. Wọ́n try láti kiss me báyìí gbogbo lè wá jí mi.
Ìwọ àti Wilson kiss ara yìí. Wọ́n ń tẹ̀ ń tabẹ̀là, ó lè rí, ó lè rí láíláí, ó lè rọ́ mi. Look at you, ó jí kó o bó ṣe fẹ́ yáyé ṣe fẹ́ dáa, ó jí bẹ́ẹ̀ kó ṣe fẹ́ dáa, ó kàwé tán. Ìrìnkúrìn ló ń rìn, ọmọkọ́mọ ló bá ṣe. Wọ́n á sòsì bí ìwọ àti Wilson fẹ́ kiss ara yìí. Ṣé lórí ẹ̀ sọ pé láìkẹ́ àbí? Má tẹ̀lé jẹ. Ṣòro obìnrin tó bá ti jí láàárọ̀, tí ò bá ti lé future, tó ti jẹ́ pé ọkùnrin ló lé kó lè make ẹ̀ láyé, kó lè bẹ́gbẹ́ pé gbọ́n tí mò ń sọ Kádíjà, kàwé ẹja tó bá kàwé tó wà òkè fúnra ọkùnrin ló máa bèrè bọ́ ṣe wà tàbí bẹ́ẹ̀ ìwọ tọ́ọ̀gì, ìwọ tó dé pé dáradára ló ń ṣe káàkiri, ó kàn fún àwọn ẹṣẹ́rẹ́ ní òòjọ́ mi rárá láti kékeré mo tẹ̀pá mọ́ṣẹ́ ló tẹ̀ ló gbé mi dépò tí mo wà. Bẹ́ẹ̀ni, má ṣe hó kan ọ̀sẹ̀ ọ̀nà mi ní ló gbé mi dépò tí mo wà yìí. Ò ní fẹ́ Wilson o, torí mi dékè ló bá ti fẹ́ Wilson, relationship mi àti Wilson ó máa bàjẹ́ ni. You are not responsible. So mo prefer kí n mú Wilson kí n fi ẹ sílẹ̀. Tó bá gbà láti fẹ́ èmi ni màá dàrú. Kò ní fẹ́ o, kò ní fẹ́ o. Lọ ka ìwé ẹ. Nígbà tí obìnrin bá kàwé tó bá wà òkè, àwọn èèyàn ló máa wá papò. Ṣé òun máa tirẹ̀ mọ́kùnrin lọ́rùn tó ń sún lọ́dọ̀ ó bẹ yẹ ṣe nígbà tí yáyì rí ẹ̀jẹ̀ ṣe rí ni ṣe bẹ́ẹ̀ ṣe ṣe bá ti Wilson wá kìsì ẹ̀ nìyẹn. Kò lè fẹ́ o.
Ojú ló máa ṣe àmọ́ fẹ́ra wa.
Ó wà bẹ́ẹ̀ tẹ̀, ṣé wàá bẹ́ẹ̀ tẹ̀? Má lọ kàwé ẹ̀ kó ló wá ṣe, kó ló wá ṣe gidi ṣe. Ń gbọ́ wí torí bí ẹ ti ń bẹ̀ ṣe ló ti ń bẹ̀ ló ti ń bẹ̀ ṣe kó láìpẹ́ láìpẹ́.
Ṣé ìwé lọ ìwé lọ́ fi ń ṣe ni? Ṣé ìwé lọ́ fi ń ṣe ni? Òun ní mi àti ọkùnrin sá love ara wa. Èmi love wọn, táwọn bá tẹ̀ love mi, máa create love bí a ṣe máa ṣe. Ìwé kẹ́ máa support mi ni.
Ẹ bá máa kí sara yín lórí chair ni àbí? O ò ní fẹ́, òótọ́ mo sọ fún yín, o ò ní fẹ́ Wilson.
Náà èmi love Uncle Wilson, èmi love Uncle Wilson.
Wilson ò ní fẹ́, ó bá my dead body kò ní fẹ́ láyé. Kò jù bẹ́ẹ̀ lọ, torí mà kó responsible.
Ọmọ yẹn mi.
Mà kó responsible.
Dre. Dre. Kí ló dé náà ó súnlé ní irú oorun wo ló ń sún láàárọ̀ kùtùkùtù báyìí náà?
Aláìtàlá sórí wẹ́dí àwọn onífẹ̀ẹ́ mi, ọmọ yìí o, èmi ẹ̀ yé o, ìwọ sì rẹ̀ ayé tán.
Owó jẹ́ ìsọ̀kọ̀ fún ẹ. Ṣọlá ẹni tó bá sọ pé pàtí yẹn ò dùn, ọ̀tá ajé lónítàn, ẹni ò dẹ̀ fẹ́ nǹkan rí láyé ẹ̀. Ó dùn bọ̀ kò wá ń ṣe pé torí pé ó dùn yẹn ká wá pa iṣẹ́ tì. Nígbà tí wọ́n sọ pé kò yẹ ká lọ síbi iṣẹ́ lónìí, ó dáa, gbogbo iṣẹ́ ta fílẹ̀ sọ́fíìsì, ta ló fẹ́ bá wa ṣe?
Sórí mo ṣe wà bákan méjì mo bá lọ́wọ́ ṣe ìdára kan sáàkà àbí kí sáàkà rẹ̀ by mistake. Àwọn ọ̀pọ̀ ọ̀gá wa yẹn, ẹni mistake náà wá ṣe wá sáàkà torí mo yẹ èmi ti yó ọtí àná ṣe ń pa mí pẹ̀lú.
Dre, why are you not serious all the time? O kò sígbà kan tó máa ń serious, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ah ah. Èwo ni ọ̀rọ̀ sack inú ọ̀rọ̀ tàwọn tó wà nílẹ̀ yìí? Ah ah. Ṣé ewu torí pa mutí àmutí ni kán sack ẹ̀? Àánú ẹ̀ ṣe mí. Ṣé o rò pé iṣẹ́ easy àti rí ni? Kán sack ẹ̀, tó bá sack ẹ̀, ṣe o máa di liability sí lọ́rùn náà. Ẹ́ wo má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, o mọ̀ kó tó ṣẹlẹ̀. I just want to do something for me. Mo fẹ́ kó compose ara ẹ̀. Are you getting it? Tàbá ti débi iṣẹ́, má jẹ́ kí anybody mọ nǹkan tó ń ṣẹlẹ̀. You get me? Eh? Just keep yourself. Anything tó bá ti understand nínú system, pè mí. Mama sort it out. Dre, I'm talking to you, please now. I'm talking to you now.
Ó ti yé mi, ọmọ ìṣẹ̀lẹ̀ ẹ́ tó bá ti jẹ́ sáré sùn lẹ́ẹ̀kan tó débi iṣẹ́.
Oh, Dre, why you dey do like this? Eh? Why you dey do like this?
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Ṣé kó sẹ́ pé kó bá mi ra kíní ẹnu salẹ́sà yìí?
Bàbá, ṣé àwọn mo sọ fún yín pé máa rà ẹni pé bẹ́ẹ̀ pé mi yẹn, mo sọ fún yín pé ilé mo ṣe wà ẹni pàtàkì ẹni náà pé mi èmi ti débi iṣẹ́ báyìí tí mi ń bọ̀ ni. So ẹ má worry, tí má ti parí tíwájú tí mo ní mẹ́sìn yẹn, so máa gbé lọ́sìn tí wọ́n máa gbé padà máa fi sí ní méjì.
Ó mọ̀ pé mo fẹ́ jáde.
Ẹ má worry, ó pọ̀ ju 20 minutes, máa gbé lọ́sìn, máa dá padà. Ẹ má worry.
Jẹ́ lọ wo ọ́fíìsì báyìí.
So òun nìyẹn. Ah ah, bàbá, ó ti pẹ́. Ṣe ní sìn ṣe bí eléyìí sìn níwọ̀n mo ṣe fi sí ṣe ti rí. So.
Báwo ni cover radiator yẹn?
No, ó wà twenty.
Ṣé bá ṣe yàn ọ̀dẹ̀ ṣe wèrè mọ́? Ṣé bó sọ fún mi pé o ti géèjì ọ̀yìn yẹn tẹ́lẹ̀?
Ẹ̀yin náà wò ṣe rí pé.
O sọ pé ọ̀rọ̀ ilẹ̀ gangan ló ra sí.
Ń wọ́n gan ni o.
Mi ò fẹ́ wàhálà o.
Ẹ̀ ń ṣára ta.
Sí wàhálà. For now, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ torí pé mò ń kánjú, o lè gbé mọ́tò yìí lọ sìn. So ìwọ máa gbọ́kadà lọ, wà lọ get kíní exhaust yẹn torí mo fẹ́ lọ wẹ̀ ń sìn. Torí tí mo máa fi ṣe tán, mo move lọ síbi tí mo lọ 20 minutes ẹni kò gbọdọ̀ pẹ́ o.
Ẹ má worry, ọmọdé sìn.
Mo ti gbọ́. Sápá mi.
Mo ń bọ̀. Ẹ láì tí. Bàbá. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Chama! Chama! Àti nífẹ̀ẹ́ mi! Àti nífẹ̀ẹ́ mi! Àti nífẹ̀ẹ́ mi!
Ọ̀rọ̀ àwọn obìnrin ò jẹ́ ní bọ́ sí bí ń sìn.
Bọ̀dá mi, èmi máa ń kánjú lọ sí ṣọ́ọ̀bù.
Ìwọ sáà ti dá èmi lóhùn kémi máa bá tèmi lọ.
Kí ló tún dé?
Ìwọ tún ní báwo? Ṣé òun tọmọ lọ́wọ́ ń bí ni tí mo fi wá kí ẹ? Àbí kí òun sọdún? Ó yẹ kó mọ̀ tí n bá ti wá sọ́dọ̀, ó yẹ kó mọ ohun tí mo ti torí ẹ̀ wá nà.
Ah, bọ̀dá mi, kò sówó lọ́wọ́ mi. Ah, ṣé every time màmá fún yín lówó ni? Ah, ẹ dẹ̀ pé nífẹ̀ẹ́ mi nà àwọn ṣèbá àbúrò mi ni.
Ó fún mi lówó lóòótọ́, mi jiyàn, bọ́ ó yẹ kó mọ̀ pé ẹ̀gbọ́n ni ẹ́. Àbúrò ẹni nífẹ̀ẹ́ mi, tí ẹ ló yẹ kó máa ga jù. Ẹ́ tí ẹ ló yẹ kó máa ga jù, dá mi lóhùn.
Bọ̀dá mi, ẹ mọ̀ pé mi àti nífẹ̀ẹ́ mi, gap tó wà láàárín wa kò pọ̀ rárá. Wọ́n yí ẹ̀ péré ni mo gbà lọ́wọ́ ẹ̀. So inú ẹ̀ máa gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ kémi náà yìí máa tọ́jú ṣéǹjì tó bá wà lápò mi jà ẹ kó sọ́jà. Ẹ mọ̀ pé ìta gbẹ, ìta gbẹ, kò sí kankan báyìí lọ́wọ́ mi.
Ah ah ah, ṣé recession dọ́dọ̀ tiẹ̀ báyìí? Ìwọ tó yẹ pé ilé ẹ̀ Musa ti ń bọ̀, gbogbo ẹ̀ recession ò ní dọ́dọ̀ ẹ lórúkọ Jésù o. Ṣé account detail ni kí n forward àbí èwo?
Ok, má worry, máa transfer owó sí yín. Ẹ manage ẹ̀ bọ́ ẹ pé nífẹ̀ẹ́ mi. Oh, fóònù mi rìn. Talk of the devil. Nífẹ̀ẹ́ mi náà ló ń pè.
Ẹ bá sọ̀rọ̀ kí n bá sọ̀rọ̀.
Hello, nífẹ̀ẹ́ mi. Báwo ni? Ẹ́, kí ló ṣe Wixie? Ẹ ló ṣe lọ sọ́sìpítù. Ah, mo gbé. Ah, nífẹ̀ẹ́ mi, mò ń bọ̀. Ah, ah, bọ̀dá mi, ẹ wo, máa pè yín, máa pè yín níṣó.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìwọ máa lọ sí ṣọ́ọ̀bù, máa lọ sí ṣọ́ọ̀bù kẹ́ lọ tún ṣọ́ọ̀bù ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe bá gbé báàgì mi, bá gbé báàgì mi.
Ooo, fara ẹ balẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Bọ̀dá mi.
Kọ́kọ́ fọkàn ẹ balẹ̀ náà.
Mo nífẹ̀ẹ́ mi ló ní ara ẹ̀ òyà kó tó wà lọ síbítù bá bọ̀dá mi.
Ẹ àjọ ń lọ ni. Ẹ àjọ à.
Ó yẹ ìjà lọ. Ah, ìyẹn ló lọ ṣàánú o. Hello, sir. Ẹ wò, àlàáfíà ni o, a ṣì wà lẹ́nu ẹ o. Hello, sir. Ẹ wò, a ṣì wà lẹ́nu ẹ o, kàkà kí ewé àgbọ̀ndẹ̀ líle ló ń le sí o. Àmọ́ dókítà ti rán ọ̀nà test kan, wọ́n náà máa lọ ṣe fún un. So ẹnu ẹ̀ la ṣì wà ṣá. Àti rí result, wọ́n ṣe gba blood ẹ̀ ń sìn ní pé kán lọ ṣe test fún un, pé ká lè mọ nǹkan tó ń ṣe. Ẹ èmi ní kèmí sáré wá sí ṣọ́ọ̀bù ní kí n wá wo báwọn ọmọ ìṣe ń tajà sí. Èmi náà máa padà lọ bẹ̀ láìpẹ́ ìbá. Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ sà. Ok sà, ẹ take care. Wixie, Ọlọ́run á bá mi fún ẹ lálàáfíà. Ṣé rí?
Mo ríre, mo ríre. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe máa káwọ́ pinnu tẹ́ máa máa wò lélẹ́yìí? Wilson ò máa gbọ́dọ̀ kú.
Ntẹ́ yàrá máa filẹ̀ lórí ẹ máa pè kó máa gbọ́dọ̀ kú ẹ káwọ́ gbẹnú ẹ ṣe kọ́kọ́ sí.
Daddy, àtijọ́ tá a ti jọ gbé lọ sọ́spítù, àtijọ́ yẹn láti wà lẹ́nu ẹ̀. Kò sí nǹkan tí dókítà ò sọ, kò sí nǹkan tí wọ́n yẹ̀wò lára ẹ̀, wọ́n ní kò sí nǹkan kan tó ṣe ni. Bẹ́ẹ̀ ni, àfìgbà tí dókítà kan rọra pè mí tó sọ fún mi pé ká tẹsẹ̀ lébọ̀.
Ẹ tẹsẹ̀ lébọ̀, ẹ tẹsẹ̀ lébọ̀, ìtọ́ bá ní ká ẹ ṣe ẹ ṣe.
Èmi ò mọ̀ túmọ̀ ẹ̀ ní, torí ẹ̀ mo ṣe ní tí bá délé o, màá wá bá a ru yín o, màá ṣàlàyé fún yín pé wọ́n ní ká tẹsẹ̀ lébọ̀ because mi ò mọ̀ túmọ̀ ẹ̀.
Ìwọ mọ̀ túmọ̀ tẹsẹ̀ lébọ̀.
Mi mọ̀.
So kákẹ́ mi ò bẹ sọ̀rọ̀ sí òkè máa lọ jẹ́lé o mọ̀ kan tó fẹ́ ṣe. O mọ̀ túmọ̀ ẹsẹ̀ lé. Láàrin èmi àti ẹ mo ríre mẹ́jọ ká pọ̀rọ̀ fúnra àtúnkà àbíjà àbí ó ṣògùn rí.
Oògùn.
Abẹ́nú gọ̀ǹgọ̀.
Mi ṣoògùn rí o, mi mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ìwọ ọmọ tó ń jókòó.
Daddy, mi ṣáà lè máa parọ́ mọ́ra mi, mi mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Tí ó bá ní kéèyàn tẹsẹ̀ lébọ̀ nǹkan oògùn náà ní kẹ́ ṣe ẹ máa tó oògùn. Ó lè jẹ́ àfà, ó lè jẹ́ babaláwo, ó lè jẹ́ pásítọ̀, ẹ go spiritual ni wọ́n wí. Kí wọ́n sì má kú kó àdúrà oògùn ẹ ṣoògùn. Ẹ gbọ́.
Ẹ̀yin náà ni ẹ máa bá wa yanjú ètò kù. Ṣé ẹ mọ babaláwo ta lè lọ bá?
Kí ló lóògùn? Mo mọ 200. Kí ni? Babaláwo 200. Sórí níbi tá a dá dé yìí, mo mọ babaláwo tó jẹ́ pé tó bá pẹ̀lú lóko.
Bọ̀dá mi, ó ti sún mi because mi ò mọ orin tá à ń kọ síbẹ̀ dùn. Kò yé mi mọ́. Àbírú àìsàn burúkú wò lélẹ̀?
Kí ni nǹkan tó wá ń ṣẹlẹ̀ gan-an lórí ẹ̀?
Dókítà tó ṣe àwọn test kọ̀ọ̀kan fún sìn, every time test test ló ń ṣe fún àdèrí pàtó, wọ́n tún ti fẹ́ lọ carry another test nsìn.
Ọlọ́run á máa fún lálàáfíà o. Ẹ bọ̀, ṣé nífẹ̀ẹ́ mi ò wá bara jẹ́ jù báyìí?
Bọ̀dá mi, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí, tẹ̀dẹ̀ mọ àbúrò tẹ́ni. Ẹ mọ̀ pé nífẹ̀ẹ́ mi ò lọ́kàn. Tẹ bá ràbúrò yín, ẹ ṣì mọ̀ toró ti rù. Àánú ẹ̀ tí ẹ̀kan ń ṣe mí because mi ò mọ nǹkan tó tún kúrò ẹ̀ sí báyìí. Èmi gan mi ò ráyè lọ mójútó ọjà mi mọ́.
Ìyá.
Ọ̀dọ̀ wọn ni máa ń wà 24/7 ìyẹn lọ́sípítù yìí.
Ìyá. Ẹ ó sọ mọ, ìwọ náà ló ní. Èmi ò sáà lè lọ máa jókòó tì gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n yín, ọkùnrin lèmi, ìwọ náà ni. Ẹ ṣò mọ, ìwọ náà ló máa máa lọ sojúṣe bẹ̀. Ìgbà wo ló tún wá likely kó lọ sọ́dọ̀ wọn báyìí?
Oúnjẹ tí mo wá sè fún wọn lè ṣe rí mi báyìí. Tí bá ti parí oúnjẹ tí mò ń sè sí, mo tún padà lọ sọ́sípítù yẹn báyìí.
Ó dàbẹ̀. Àjọ débẹ̀ lé ní èmi náà tún fi yẹn yọjú sí i.
Ok.
Ọlọ́run á bá mi fún lálàáfíà.
Àmín. Ẹ ṣé ẹ̀gbọ́n mi, ẹ pẹ́ fún wa, tó tiẹ̀ ti sún mi. Ah.
Ṣe rí ibi tọ́rọ̀ dé, ibi tó dé, ohun tí ń ṣe ọmọkùnrin ó lágbára pọ̀.
Òde o, òde o, èmi mo mú ọ wá bí má disgrace mi. Mo sọ pé wọ́n kàn báyìí ló máa ṣe. Torí tó ẹ bó ṣe ṣe màá ti ṣe ń le. Torí ẹ̀ mo ṣe ní kó gbé wá bí ìwọ ni mo trust. Ó yá, mo gbọ́.
Ọ̀rọ̀ rẹ yé mi, ṣá ìfọkànbalẹ̀ o, ohun tí ń ṣe lágbára pọ̀.
Ó ti sọ lẹ́ẹ̀kan, ṣé ká gbé lọ́pọ̀ mi?
Ó máa bẹ́tà.
Mo lè ṣe fúnra mi, ṣùgbọ́n mo mọ̀ bẹ́ẹ̀ ni mo lè ṣe, ṣùgbọ́n mo mọ̀ pé irọ́ torí mo fẹ́ fi pọ́n lé ní ọ̀rẹ́ mi ni.
Ṣé tọ́rọ̀ bá rí báyìí, a jẹ́ pé ẹni tí ń ṣe ọmọkùnrin, ẹni tó súnmọ́ bí iṣan ọrùn ni. Ohun tẹ́ wàá ṣe fẹ́mi rẹ̀, ẹ fọkàn ro, ká ẹ fọkàn ro, ẹ wo gbogbo ẹni tó bá ṣẹ̀, gbogbo ẹni tó bá ṣẹ̀.
Ifá, ó ti fẹ́ dàrú mọ́ mi lójú o. Ṣé aráalé ló ń ṣe ni ká mú ni àbí ẹni tó ṣẹ̀? Ó ti da méjèèjì pọ̀.
Pẹ̀lú ohun tí wọ́n fi ń jẹ́ èmi ń rí yìí, ẹni tó súnmọ́ báyìí òun lọ́ṣẹ̀ nù.
Ẹ wo, ẹ tí ẹ jẹ́ ká ní sùúrù, ẹ má bòpò lọlé olóró. Mo ti mọ ibi tọ́rọ̀ ìtiwá o. Nífẹ̀ẹ́ mi àbúrò mi, ọkọ tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń jẹ́ boyfriend and girlfriend síra wọn, Bímbọ́ lórúkọ ẹ̀. Òun ni o, òun ló wà nídìí ọ̀rọ̀ àbúrò mi, òun ló wà nídìí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, because ó lérí, ó léka mọ́ ipò máa rí, ó dẹ̀ ti wá rí báyìí.
Ó ti wá yé mi báyìí nígbà tá a ti mọ ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá, àbí tá a ti mọ ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá, báwo lẹ ṣe máa wá rí Bímbọ́ kankan báyìí?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣẹ́rí, Tolú náà máa ń pariwo, ó máa ń lérí léka.
Tolú.
Ẹ ṣe ṣẹ́rí, Tolú gangan ló yẹ kí Wilson fẹ́ tẹ́lẹ̀. Ah, ọmọ yẹn dẹ̀ burú, ó máa lérí ní.
Obìnrin nìyẹn, àbí jẹ́ ká fi yẹn lẹ̀. Sórí tóbìnrin, ìgbà mi obìnrin ò kì í sábà burú bí àwọn ọkùnrin. Ìwọ fi Tolú lẹ̀, tábà kọ́ fara balẹ̀ jẹ́ akọ́mú ti Bímbọ́. Tábà wá débi tí ó bá yẹ pé Bímbọ́ kọ́ ẹ, àwa padà sí ọ̀dọ̀ Tolú. Ẹ báwo lè ṣe máa pètò àti lọ sọ́dọ̀ Bímbọ́ báyìí?
Daddy.
Mo fọwọ́ yọrùn o.
Níbi tọ́rọ̀ ìdè yìí, mi ò rò pé mi lè tẹ̀yẹ lọ sọ́dọ̀ Bímbọ́ o.
Wá wá wá, kí ló dé?
Àmọ́ mọ nǹkan Tí mo sọ.
Ó burú ni.
Mi ò mi lè lọ.
Ẹ fọkànbalẹ̀ o ọ̀rẹ́, àwọn fà síwọ̀ máa lọ.
Ẹ jẹ́ n dúró tàbúrò mi lé.
Àwọn ti dọ̀dọ̀.
Orí ẹ pé ẹ àwọ èmi máa lọ. Bíbí bàbá gbéná kárí àsọ̀kalẹ̀.
Ó tán.
Ìṣèké mi náà bẹ́ẹ̀ dúró, ọkọ̀ mi kí o, àyà mi kí gbangba o.
Àjọ máa lọ.
Àwọ sọ pé ọ̀rẹ́ ni wá.
Ẹ mọ̀ pẹ́ mọ̀ pẹ́ mọ̀ pẹ́.
Èjẹ wá lè pẹ́ jẹ́ rí ẹ. Wá sóore kan fún mi. Mi ò mọye tó lè ní kó tó kọ́sì mi máa ná. Jọ máa yá mi kìíní.
Mú kìíní lè lọ, kí ló mọ̀ tó fi ṣe?
Ìgbà kan máa mi sí báyìí ní kí n bá lọ ní.
Ọmọ kìíní lọ síbi jẹ́ lọ kíá.
Ọ̀dà fún mi ní kàkà kí n lò.
Kò sí ní tó ṣẹlẹ̀ mọ́.
Mo halẹ̀ ní mi ò lè lọ o, mi ò lè lọ o. Tó bá fún mi ní kàkà kí n lò, mi lè lọ o.
Mọ́ bọ̀rọ̀ jẹ́,
Mo lójúmọ́ kan halẹ̀ lójúmọ́ ni o. Bá wà kàkà kan gbé kàkà kí n lò.
mọ́ bọ̀rọ̀ jẹ́, mọ́ bọ̀rọ̀ jẹ́, mọ́ bọ̀rọ̀ jẹ́.
Àní ó bá wà kàkà bó jẹ́ lẹ̀kẹ̀ kan fi sí mi lọ́wọ́, mi ò ní lọ o.
Ọ̀dà kò sí wọ́n yá máa lọ.
Máa padà kòtò ní máa padà lọ náà, máa padà lọ náà.
Mo ní ọmọ lọ fi gbàgbọ́ gbé.
Àní ò tó.
Mo ní ó fi gbàgbọ́ gbé.
Mo ti gbọ́, ó ti yẹ.
Bóyá ṣé ó yá àti ó yá, ẹ ká lọ, ẹ ká lọ.
Ẹ ọlọ́yà, wọ́n ti lọ yà.
Àfọwọ́kọ lè dúró mọ́ ẹ lọ kíákíákíá ẹ mọ́ pẹ́.
Júwe. Ọ̀ṣọ́ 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 ọ̀yà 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 jà lọ jà lọ jà lọ.
Ẹ mọ́ pẹ́.
Má disgrace mi, ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo mọ̀ wá bí àní wá kankan fún mi kí n kàn lò, kí n kàn lò.
Ẹ lọ lọ. Ọmú mi lọ ni. Ẹ lọ. Ọ nígbàgbọ́.
Mi ò ní débẹ̀, máa gábí ìsàlọ̀ ni o.
Ọ nígbàgbọ́.
Mo ti gbọ́, wàá gbélé gbọ́.
Èmi ní sọmọkùnrin. Ẹni tí wọn kò bá lọ wá.
Ẹ kúrọ̀ lọ. Ẹ jọ, ṣé mo bá Bímbọ́ ni?
But ẹ̀yin àti bàbá kan jọ wá bíbá last time. A dẹ̀ sọ fún yín pé wọ́n ò sílé. Ṣé ẹ fi pàǹpàrọ̀ ni?
Irọ́ irọ́ kẹ̀. Irú ọmọ tó dára báyìí, àwa máa parọ́. Irọ́ kọ́ o, ṣùgbọ́n ọ̀pọ̀ tó kàn ṣẹlẹ̀ ni wípé I get through sí lóhùn ni.
But a fún yín ní nọ́mbà wọn. Kí ló dé tẹ́ ẹ pè wọ́n?
Ó tọ́ ni o, wọ́n fún wa ní kọ́ńtàtì Bímbọ́, ṣùgbọ́n láti bí oṣù kan sẹ́yìn tá a ti ń pè Bímbọ́, ó kàn ń dànù ni. Oṣù wa òkú òkè ó padà wá sí láti wá pè wọ́n. Ọ̀lẹ́kẹ̀ mi padà wá pè wọ́n.
Ẹ pè wọ́n. Wọn ò pick call. Ẹ dẹ̀ sọ pé kì í ṣe pé bí àwọn dáràn.
Ọ̀rọ̀ kẹ́ Ọlọ́run má jẹ́ ká rẹjọ́ ọ̀rọ̀ kẹ́ ẹ kàn jẹ́ kó yé kí ìsẹ̀ bá padà rí, ẹ jẹ́ kó yé pé láti ọ̀dọ̀ nífẹ̀ẹ́ mi ni mo ti wá. Ẹ bá jẹ́ kí nǹkan yé tó wà very important ni mo fẹ́ kẹ́ jíṣẹ́ fún ọ ní wípé òkú tó sin ẹsẹ̀ wà ní bàbá ìyẹn nìkan pé lẹ́kẹ̀ẹ́ sọ fún wọn láti gbé wọn.
Nífẹ̀ẹ́ tí wọ́n
Tí mi bọ̀ sí yẹn.
tí Bímbọ́ sí. Ẹsẹ̀ ẹ̀ wà ń ta. Ẹ dẹ̀ ń jẹ́ kó yé mi pé wọn ò dáràn.
Kò dárọ̀ sẹ́ ẹ̀ fi ṣeré, ẹ kàn sọ yẹn fún un. Bó lẹ́yìn wá lọ.
Ní sùúrù. Má bínú pé mo fẹ́ kúrò bẹ́ẹ̀. Mo fẹ́ bi ẹ́ lọ́rọ̀ kan ni. Jọ̀ọ́ má bínú. Uncle ti máa ń rí lọ́dọ̀ daddy nǹkan. Uncle Wilson.
Oh, Wilson.
Yes, Uncle Wilson.
Ó ti marry, he's married.
But mo ò bí ẹ̀yin méjì wà ní into relationship.
No, mo kàn kò sí nǹkan kan láàárín wa.
But mo ò bí.
Mo mọ̀ pé mo parọ́ fún ẹ pé mi àti ẹ̀ ń fẹ́ra wa. Fine, èmi àti ẹ̀ ò fẹ́ra wa. It's because I love him so much. Ló yẹ kí n sọ fún ẹ pé èmi àti wọn ní nǹkan kan pọ̀. Wọ́n dẹ̀ ti marry, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ah, dájú dey help situation wọn support mi. Uncle Wilson ló ń support, so o ìyẹn ti mi tẹ̀ fẹ́ rántí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Sorry then, pẹ̀lẹ́. Nǹkan tèmi ní kí wá bí ẹni ẹ̀bọ̀n mo fẹ́ bí ẹ̀ ń ṣojú àwọn ọmọ náà àwọn èké.
Tí n bá ta ayé wa, Wilson ni mo máa fẹ́. Màá sọ fọ́nà báyìí pé Ọlọ́run jọ̀ọ́ o, tí bá ti ń tó ayé bọ̀ báyìí o, Wilson ni mo fẹ́ fẹ́ o, because I love him so much.
Jọ tí Wilson bá wá ní bíríkìlà ńkọ́ o.
Kó wá ní kápẹ́ńtà, máa fẹ́ bẹ́ẹ̀. Babe, oh, mo wish kò mo love Wilson.
Ìfẹ́ yìí dùn o. Oh, take heart, darling.
I love him.
Sorry.
It's fine. Ṣé torí ẹ̀ ló ṣe wá mọ́ mi? Alábòsí ni ẹ, mo díẹ̀.
So hospital dẹ̀rẹ̀ wọ́n ti kọ́ ọ̀dọ̀ bàbá tó wà náà jẹ́ kó yé wa pé ó ti ṣe èèyàn kan tí ẹlẹ́dàá ẹni ẹ̀dẹ̀ ń fìyà jẹ, pé kíní yẹn dùn ẹni yẹn gidi gan, pé ah wàhálà lọ dẹ̀ wò pé ah àwọn nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ láàárín ìwà àti ẹ̀ náà mọ̀ ó dùn ẹ̀ gan, ó dùn ẹ̀ ni mo fi ní kí wàá bá ẹ̀, mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ̀. Ṣé wọ́n ní ọmọ àlè náà lórí inú tí òun bí ọmọ àlè náà làdẹ̀ máa ń bẹ̀ tí òun gbà.
Àǹtí ṣe ń gbọ́n mi.
Mo ń lísìn sí i.
Ó ti máa sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Yusuf fún mi.
Mo mọ̀.
Ẹ jọ, ẹ bá mi bẹ̀. Ìwọ náà máa rá láàánú, wọn pẹ́ máa lọ dédé.
Àmì.
Jẹ́ ká rẹ̀ kàn ti rè yá. Ìyẹn mo ń bá ẹ sọ. Jọ̀jọ̀rọ̀ lọ.
Bọ̀bọ̀dá Túnjí, kí lẹ̀ ń try láti sọ? Lóòótọ́ náà o, ó sì ṣẹ́ mi náà, àmọ́ tá a bá ń jà kó ṣe kíkí ká kú náà.
Bẹ́ẹ̀.
Àbí ọ̀rẹ́?
Ẹ wò ó kọ́ bó ṣe wà yìí, mo mọ̀ dáadáa. Kò ń ṣe pé bí òun ló wà nídìí ọ̀rọ̀ rẹ̀ yín o. Mo dẹ̀ mọ̀ pé tó wáyé pé òun ló wà nídìí ẹ̀, ó ti dáríjì.
Àbí náà?
Kò tiẹ̀ ń ṣe òun ló wà nídìí ẹ̀. Ṣé mo pé àwọn ọkùnrin wọn máa ń ṣe káàkiri bí akẹ́sí lọ sọ́dọ̀ ẹlòmíì, bí ó sì lẹ́ni tó promise bí tọ̀rẹ́ mi báyìí pé àwọn máa fẹ́ tí wọn ò dẹ̀ fẹ́.
Ó lọ bèèrè bí ó ti fìdí kàn bí kan. Àbí? Ah!
Nǹkan tí mò ń sọ náà ò yé yín dáadáa. Èmi sọ pé òun ni o. Mi sọ. Gbọ̀ngàn tí mò ń try àti sọ náà ni pé ẹ jẹ́ ká wò báyìí ṣá. Sì tẹ́ sọ pé òun kọ́ náà. Tolú, mo pé inú ń bí ẹ sí. Máa gbọ́ ọmọ kẹlẹ́dà máa ń fìyà jẹ òun gbà mí.
Inú bí mi náà àmọ́
Bó ṣe bá mi kàn yọnu kanlẹ̀ fún. Ó tán.
Ọ̀rẹ́ mi, ìwọ náà yọ́nú sí i.
ṣé yọnu ni? Mo ti yọnu sí i.
Sure.
Àtìgbà tí ó ti sọ̀rọ̀ nípa wedding yẹn, látìgbà yẹn ni ọkàn mi ti kúrò lọ́dọ̀ ẹ̀. Mo ti yọnu sí mi ò ní nǹkan kan.
No problem. No problem.
Ọlọ́run máa fún ọ lálàáfíà ṣe.
Àmì ó ṣe gan, máa tún máa padà dé.
Ọ̀rọ̀ ẹ ṣé gan.
Ọ̀rọ̀ ó ṣe díẹ̀.
Ẹ ṣé gan bùrá Túnjí, ṣe ṣe gan.
Ọ̀rẹ́ mi, tóòtọ́ ọ̀rọ̀ bá dé ká bára wa sọ̀rọ̀. Kó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ó mà ti fẹsẹ̀ méjèèjì tìrò. Níjọ́ yẹn òun lérí pé nǹkan tí bọ̀bọ́ yìí ṣe fún ẹ, wàá ṣe gbá wàá ṣàwò, òun lára ẹ̀ ò ti yá yìí ò jẹ́wọ́ fún mi o.
Ṣé tí gbogbo èèyàn bá tiẹ̀ tún wá gbẹ̀rí mi jẹ́, wọ́n tó tún jẹ́ ọ̀rẹ́ mi, ṣé ìwọ náà tún doubt mi ni?
Lóòótọ́ ni, àmọ́ ìwọ tó bá ti lóun mọ̀ pa ìwọ náà ṣàyọ̀nù sí
Ọlọ́run gan mọ̀, mi ò mọ anything nípa ọ̀rọ̀ ẹ̀.
i. Ó dà kí lẹ ṣáà fún mi ní meat pie.
Ó ti ṣẹ̀ mí, ó ti ṣẹ̀ mí ní ẹ̀mí dẹ̀ tẹ̀ ti gbàgbé ẹ̀. Ó yẹ kó jẹ meat pie ìgbà tẹ́ kó wọ́n gan tó jẹ́ ọ̀rẹ́ mi gan tún gbà mí gbọ́.
Fún mi meat pie.
Mo ń bọ̀ ṣàjẹ́ lọ bẹ̀rẹ̀ mi ṣe ní bínú.
Ó ti ń bínú ni.
Nífẹ̀ẹ́ mi, I love you too much, I cannot make you cry. Mi mọ nǹkan kan. Ìgbà tẹ ní ẹ pé nọ́mbà mi yẹn, ẹ rí i pé kò lọ. Kakuri ni mo wà. Láti Kakuri mo lọ sí Maiduguri ní Borno. Ìgbà tí wàhálà bẹ̀ẹ́ pọ̀, mo lè wálé padà. Wọ́n lè sọ pé ẹ ti wá mi, ẹ ti wá mi, tó ẹ̀ mo ṣe wà. I don't know anything. Wallahi, I don't know anything.
Daddy, daddy,
Oríire, ọkọ ẹ wálé, ọkọ ẹ wálé, how are you?
ọkọ mi kọ́ wọn, ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ ni tá a pè tí kò gbé kọ̀.
Tẹ wá lọlé, tẹ́ ẹ̀ bá òun lélẹ̀.
Rárá sà.
You are a bastard. Ìkànnì ẹ jọ kí lẹ́yìn ẹ ṣe máa ń wà bẹ́ẹ̀ tí ò ní lákàá ìbáyìí. Ok, látijọ́ tí aláyé ti dáyé lèèyàn ti ń bá àyàn du obìnrin tó dẹ̀ ń bọ́ sẹ́lómi lọ́wọ́, ṣé dandan ni kò pa? Must you kill him?
Rárá sà.
You shut up! Must you?
Ẹ sà, ẹ má bínú sà. Ìgbà tó pe fóònù mi, kò ṣe pé mi ò gbé, kò lọ ni mo wà ní Kakuri.
Yes. Ibẹ̀ ló ti lọ ṣoògùn.
Rárá.
Kàkúrí yẹn ló ti lọ ṣoògùn.
Ìgbà tí mo kó Kakuri mo lọ sí Maiduguri ní Borno.
O tún lọ ṣe míì ní bọ́ọ̀nù, o tún lọ ṣoògùn míì. Ìkànnì ẹ̀yẹ máa! Ẹ wá ìtẹ̀sẹ̀ ní kànú. Oògùn ló lọ ṣe. Oògùn ló lọ ṣe wá ìtẹ̀sẹ̀ ní kànú. Àwọn yìí dà mí. Èmi ò bá lọ.
Ó ti tó parí ìwọ ọmọ kọ̀ọ̀kan pẹ̀.
Ọ̀rọ̀ mi ò yé mi.
Mákú mákú
Rọ̀bì, ọ̀rọ̀ bí a lè kúra wa, ọ̀rọ̀ mi ò yé ẹni. N tí mò ń sọ ní wò tó wọn tó sọ pé ẹ gentleman. You speak like a gentleman. You see, ṣé mo sọ fún yín, ẹni yóò lè mọ̀ pẹ́. Kò lè ṣọṣọṣọ, ṣé ìyá ọmọ àkọ́kọ́ máa ké? Ṣé ìyá ọmọ àkọ́kọ́ máa ké?
Oyún mi jẹ́ wọ́n mi lọ sọ̀rọ̀.
Ṣé mo sọ ọwọ́ yẹn jẹ́ ni?
Èmi ló gbọ́ ìyàwó mi.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ kò dáa? Kò dáa má ṣe sọyẹ yín.
Mi ò mọ kókó.
Ilé mi jẹ́ rò pé oògùn ló fi pa ni, mo rò pé oògùn ló lọ ṣe tó fi ṣe léṣe ni.
Mi lógun. Tí bàbá gbáyà mi lè lógun.
Àṣemórí.
Àdá, ọ̀bẹ, àbí ìgò. Ẹ wo, ẹ wo. Ike iṣẹ́ tí bá ti kọ́ báyìí, ike yẹn máa yọ pẹ́ńsù bíi blade. Mo lè fi gún yín lọ́rùn.
Kọjú ẹ̀sán, kọjú ẹ̀sán, èmi mọ̀ sórí ojú òní tiẹ̀, Ọlọ́run ní pé tiẹ̀ níyà, àwa la jẹ̀bi ẹ̀, á jẹ̀bi ẹ̀, ìwọ wa máa wà lọ, máa wà lọ. Bó bá lọ́dọ̀ Ọlọ́run máa jẹ́rìí, máa jẹ́rìí gbè ní kọjú.
Nífẹ̀ẹ́ mi, mo fẹ́ bá nífẹ̀ẹ́ mi sọ̀rọ̀.
Ẹ̀hún kò tó rí ẹ̀ tán.
Ẹ jẹ́ kí n tó lọ.
Ẹ má sọ̀rọ̀ ǹsìn, má sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ sẹ́ndẹ̀ sí mi lórí WhatsApp.
Mo fẹ́ sọ̀rọ̀.
Lórí WhatsApp, sẹ́ndẹ̀ sí mi lórí WhatsApp.
Ẹ jẹ́ ó sọ̀rọ̀, ẹ jẹ́ ó sọ̀rọ̀, Bímbọ́ máa sọ̀rọ̀ ẹnu ẹ̀.
Nífẹ̀ẹ́ mi. Ọkọ ẹ ṣe gan bọ̀ ìyẹn tó ń fẹ́ mi mọ́ kọ́kọ́. Ọlọ́run á jẹ́ kó gbádùn.
But I still love you.
Àwọn mẹ́ta la gbọ́, àwọn mẹ́ta la gbọ́.
Àná mi.
Olórí burúkú lè yọ, olórí burúkú lè yọ, ẹ máa ti pè mí wá o. Tọ́ọ̀kì ló fẹ́ mọ́ dára.
Daddy, ẹ bá rọra máa sọ̀rọ̀.
Kí ni bàbá rẹ ṣe?
Ẹ jẹ́ kó bínú.
Ẹ gbogbo jẹ́ kó bínú, ìkà ní gbogbo yín. Ṣé bó ṣe wà nísìn tápọ̀ wa lọ mú rìmúùtù yẹn tó ra gé tó fi gómi kùn tó tún fún mi jáde, ẹjọ́ kí ni kẹ́ bá wí? Àbí kó la orí mi mọ́ sẹ̀tà tẹ́bù gba òkì náà tọ̀tọ̀tọ̀tọ̀ kí n kú fọ́ọ̀mù tèmi wíṣìn ibi ò bá wà ọ̀nà àfọ̀ lálàáfíà o. Ọ̀nà àfọ̀ lálàáfíà.
Daddy, ẹ ti ń lọ ni.
Ẹ wọlé, ẹ wọlé. Ìkànnì ẹ Kàdíjà, ìkànnì ẹ o. Téèyàn bá rí ẹ Kádíjà, tó bá rí ejò, ó yẹ kéèyàn pa ẹ́ kó jẹ́ kéjò máa lọ. Ẹ jọ̀ọ́ jọ̀ọ́, ṣé afẹ́fẹ́ ni àfẹ́ ni tó yẹ kéèdè pọmọ ọlọ́mọ? Ẹ kí ni Wilson ṣe tó lè débi wípé ẹ̀dẹ̀ bá yọmọ ọlọ́mọ jẹ́? Why? Why? Kádíjà, why?
Daddy, ṣé kí ni mo ṣe náà? Mi mọ nǹkan tẹ́ ń sọ.
Ọmọ nǹkan tó ń sọ, ọmọ nǹkan tó ń sọ. Let me tell you something. Torí ẹ̀yin tẹ́ bá jẹ́ àjẹ́ proper, so àwọn àjẹ́ kan wà, constable ni wọ́n, àwọn sergeant wà, àwọn major. Tó ìwọ tiẹ̀ ti wọ major general, ẹ ní jẹ́wọ́ láyé kẹ́ ẹ pa gbogbo community run, ẹ mọ kankan pẹ̀ náà ni kí n Wilson ṣe fún ẹ.
Ẹ̀yin daddy, ṣọmọ yìí ni Wilson? Ṣe bébì lọmọ yìí, ṣe bébì ló yẹ kẹ́ ẹ máa support, ẹ̀ ń support Wilson. Ṣé ẹ rí mi pé mo fi ọ̀bẹ sí Wilson lọ́rùn?
Dásì wọn á ní tó tàjẹ̀ tí ń pààyàn jẹ ṣe ẹlẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ rí tí mo fẹ́ kó sọ kankan nìyẹn. Now let me tell you, mo mọ ìwọ yín, mo mọ ìwọ yín. Tí ẹ bá fi Wilson lẹ between now and the next 48 hours, wákà bẹ́ẹ̀ mo promise ẹ, wákà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ṣé ẹ rí i pé mo fọ̀bẹ sí lọ́rùn, mo pa ni tó gbà sọ pé tábà filẹ̀ níbo mo dé mọ́?
Tí wọ́n bá ní kí n fi ẹ́ ṣe sacrifice kára Wilson ya instantly ni màá ṣe. Ó bẹ̀ jẹ́ gan. Wilson àfúnmi lóúnjẹ, àfúnmi lọ́tí, àgbẹ̀mí jáde, I encourage mi. Ah!
Ẹ tún jẹ daddy.
Ah!
Daddy, kí ló ṣe?
Ah!
Daddy, ẹ má bà mí ṣeré, kí ló ṣe yín?
Ah!
Daddy, kí ló ṣe yín?
Ah!
Ẹ gbà mí.
Ah! Ah! Ah!
Daddy, ẹ dúró, jẹ́ kí n bá yín yé tiẹ̀ yé yé.
Ah! Ah! Ah!
Daddy, ẹ dúró.
Ah! Ah!
Help me.
Ah!
Bàbá, ẹjọ́ tó lọ́lọ́, wàhálà ti wà, wàhálà láti wà. Bàbá Kádíjà ni ẹ láti rí wọn, kò yé mi, wọn lè sọ̀rọ̀. Tẹ́ bá gbẹ́nu wọn ṣe wọ́ báyìí, tẹ́ bá mọ̀ pé ẹ tó rọ́ sómi kò padì rárá ni o. Mi ì mọ nǹkan tí mo lè sọ kí leléyìí, kò jọ stroke, kò jọ àṣàṣì, kò jọ fà. Òun ló sọ ẹnu wọn ti wọ́, ó ti wọ́ gan. Ìṣe ló ń lanú lẹ́bi pẹ́pẹ́ tó wà ní omi báyìí.
Ẹnu rẹ̀ wọ́.
Ó wọ́, ó wọ́ sà. Mímọ tí mo lè pè wọ́n kàn ń dún ní wọ́n kàn ọwọ́ náà fi sọ gbogbo nǹkan tó fẹ́. Ó wọ́.
Àmì ara sọ mí, àmì ara sọ mí, àmì ara sọ mí náà, ó sọ mí. Ẹnu rẹ̀ ti wọ́.
Ó wọ́. Wọn ò tiẹ̀ lè sọ̀rọ̀ rárá rárá rárá. Wọ́n ń gbọ́ o, ṣùgbọ́n wọ́n nìkan báyìí náà máa sọ pé báyìí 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 báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, kí la lè ṣe?
Ẹ ọ̀dà, ìyàwó ọmọ tìbí ńkọ́?
Ìyẹn wà lọ hospital mi tó sùn sí i. Kódà bàbá Kádíjà kan mo kàn tilẹ̀kùn mọ́ mi nítorí òun gbọ́dọ̀ jáde, mi dẹ̀ fẹ́ kẹ́lómi wá rí wọn bẹ̀. Ọ̀tọ̀ ní kọ́tọ́ máa pé torí wọ́n ń da lérú kí tó lọ ni. Ó lè di nǹkan mímì dẹ̀ fẹ́ kó di nǹkan mímì tí wọ́n bẹ̀ pé kí wọ́n bá yín bóyá kì í tiẹ̀ tẹ̀lé mi kẹ́ ẹ lọ bá mi fún wọn ní nǹkan kára wọn tiẹ̀ balẹ̀ síbẹ̀ tó wọ́n ń da lérú ni o.
Ọmọ tó ṣe báyìí, ẹ máa wá lọ.
Ẹ kí máa lọ.
Mọ́ nìṣó. Ǹbọ̀ nílé ló wà.
Ilé ni.
Ẹ mọ́ nìṣó, mọ́ nìṣó. Èmi mo sọ bẹ́ẹ̀, mọ́ lọ, mọ́ lọ.
Ìyẹn máa lè di ẹ ṣe tẹ̀lé mi kájọ lọ yanjú ẹ.
Ẹ̀yin ọmọ òwòye, ẹ má máa já tàn mọ́. Mo ní ọmọ lọ, mọ́ lọ, fọkànbalẹ̀, mo mọ tí wọ́n ṣe.
Ẹ ṣe jẹ́ kí n dúró bóyá kájọ máa lọ. Ẹ jọ.
Àní ọmọ lọ, mọ́ lọ, wọ́n kàn la, wọ́n kàn la.
Mo ti gbọ́.
Elédùà, mọ́mọ́ jẹ́ ṣé ó bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Èmi là ń ṣe lọ́wọ́, èmi ló tún yí wọlé yìí. Ẹ̀yin gbarún malẹ̀, ẹ mọ́mọ́ jẹ́ ń ṣàṣetì, mọ́mọ́ jẹ́ ń ṣàṣetì. Ọ̀dà. Ojúmọ́ máa mo gbóhùn àgógó, òròòru kùtùkùtù dé, mo gbóhùn dùrù, mo gbóhùn dùrù tán, mo gbóhùn dùkẹ́. Ifá mo ní kílódé, Ọ̀rúnmìlà ní kílódé, mo ní òdìjẹ́ ní ọ̀sẹ̀ rẹ̀ màgbò, ìjẹ́ ní ọ̀sẹ̀ rẹ̀ màgbò, ńlá àwọn ìyá mi òṣòròǹgà fi ṣe rí wọ́ọ̀ṣì ilẹ̀ gbóó. Bí ojúmọ́ bá mọ́, ọlọ́jọ́ òní gbàgbé àti yọ.
Bí ojúmọ́ bá mọ́, ọlọ́jọ́ ò ní gbàgbé àti wọ̀. Bí ojúmọ́ bá mọ́, ọlọ́jọ́ ò ní gbàgbé àti kánrí. Bí ojúmọ́ bá mọ́, àkàrà dídín ò ní wọnú epo kó gbàgbé àti pé kára. Bí àkùkọ adìẹ bá kọ láyé, ọ̀yẹ́ rẹ̀ á làgbò. Bí kìnìún bá bú ramúramù nígbó, ijù á mì tìtì.
Oore o. Yèyé o. Oore o. Yèyé o. Oore o. Yèyé o. Ọ̀ṣun o. Ọ̀sà o. Ẹ̀rí o. Àgbá o. Omi o. Olúwẹ̀rí máa gbọ́dọ̀. Wọ́n ní mo tún bómi ṣe. Wọ́n ní mo tún bómi ṣe. Omi ló lè gbọ́ bùkátà mi o. Ọ̀ṣun ló lè gbọ́ bùkátà mi, wọ́n ní mo tún bómi ṣe. Yèyé máa ń bọ̀. Yàgò lọ́nà. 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 Oore yèyé o. Olúwẹ̀rí máa gbọ́dọ̀. Omi ò lẹ́sẹ̀, omi gbẹ̀yàn lọ. Ìdààmú ayé mi ò, omi gbé lọ. Omi ò lápá, omi gbé mi. Omi ò lẹ́sẹ̀, omi gbẹ̀yàn lọ. Ìdààmú ayé mi ò, omi gbé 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 lọ.
Ọ̀ ní pọ̀hùn má gbogbo yín lọ. Ẹ máa lọ sẹ́kùlé, mo fẹ́ dáwọn àlejò mi lọ. Bàbá mi, ẹ kú jókòó, mo ń bọ̀. Ẹ má gbàgbé o, torí kókó báyìí làrán pàdé sí. Orí tí mo ní kẹ́ ẹ bọ, ẹ ṣe ní kíákíá o. Torí orí làbá bọ́ ká fòrìṣà sílẹ̀. Ìgbà tó rí ń gbé ní kí lòrìṣà ń wò, àti wípé orí tó bá máa dájú, inú agogo dẹni tí wá. Àrùn tí ó wèjì gbàrà lẹ̀kẹ̀, inú agogo dẹni ó ti wà. Àti para tí ó wọ mọ́sáàjì aṣọ ọba tí ń taná yanranyanran, inú agogo dẹni yẹn náà ti wá o. Bẹ́ẹ̀ ni, ǹlẹ́ aya mi, èso lára ẹ̀ máa le. Ǹlẹ́ ẹ máa tọ́jú ara yín, ẹ má jà o. Ó dìgbà kan náà. O bàbá mi, ǹlẹ́. Àṣẹ, àṣẹ. Ṣé wàá bínú pé mo dá yín dúró? Ẹ má bínú. Ah! Ó dà.
Ẹ pẹ́ rí mi.
Ah! Ẹ̀rí wúlọ̀ sàn sí òsì.
Yèyé ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ mọ wá sáde ọ ni o, torí tí wọ́n ní bí ọmọdé bá sádọ́gba, ọgbà ń gbà ni.
Ọgbà máa ń gbà ní. Bẹ́ẹ̀.
Ẹ ṣe iṣẹ́ kan mọ́ gbà níṣẹ́ náà sì fẹ́ dojú bí ẹsẹ̀ aránṣọ.
Èèwọ̀.
Èyí ti jẹ́ n ò ṣe tì rí, àwọn bàbá bàbá mi ò ṣe tì rí.
Àṣetì ò ní bẹ́yìn náà.
Àṣẹ gbogbo bí mo ti ń béèrè báyìí jújú ni wọ́n fi jọ awo lójú. Èyí ti jẹ́ tí ò sì yẹ ó rí bẹ́ẹ̀. Màá ní a ti ṣe léyìí sí o. Mo èrò pápápá nù jẹ́ n tètè wá rí ọ.
Bàbá, ẹ má mikàn. Kò síkú kan tí ó pàgbà tá ní bá kú lórí ẹ̀ ń bẹ́ẹ̀.
Wọ́n wí bẹ́ẹ̀, wọ́n wí bẹ́ẹ̀.
Ẹ ṣe arákùnrin tẹ̀ ń sọ yìí. Ẹ lọ gbé wáyẹ̀wò mi bí.
Kí n lọ gbé wá,
Bẹ́ẹ̀ ni.
kí n má gbé bọ̀.
Àgbájọwọ́ báyìí la máa fi sàn ya ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bí iṣẹ́ kan ò bá pẹ́ ni ẹnìkan yìí pẹ́ṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń ó nìde kán báyìí wọ́n kàn la.
Adífá ọmọ Ògún, Adífá ọmọ Ògún. Òun ló dífá fún Ọ̀rúnmìlà ńgbà tí bàbá ti kọ̀lé ọ̀hún bọ̀ wáyé. Wọ́n dojú ogun tán, ogun fọ́ bí gbá, ó làgàrà bí àwo, ó pọ̀yà sílé onírá, ó pọ̀ bọ́ọ̀lù fọ̀ sóde ọ̀run. Wọ́n ló kọ Ọ̀rúnmìlà tó gún pa. Ọ̀rúnmìlà ní tó bá ṣe bí ìṣe tòun ni. Ọ̀wọ́ ní tígi ọ̀wọ̀, a kì í fi igi ọ̀wọ̀ dáná, a kì í borí olódò ní pápá, òjìjí kì í bá wọn kíkú pápá. Ó ṣèwọ̀, ohun ìkẹ́ ẹ sáwọn ẹkùn níná, ìríjú ẹkùn kò ní jẹ́ kẹ́ ẹ sun àwọn ẹkùn níná. Ẹ ǹlẹ́, kú jókòó, àní dààmú.
Ṣé rí ọ̀kọ̀ọ̀kan báyìí là ń yọ sẹ̀lẹ́kù pẹ̀lú ìgbà díẹ̀, ó dá mi lójú pé ara ọkùnrin á bọ́ sípò. Àmọ́ ìyàwó ẹ̀ ńkọ́?
Yeye, àtijọ́ tí òun ti fall sick lára ìyàwó ẹ̀ náà ò ti yá. Ìyàwó ẹ̀ wà lọ́sibítù bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Òjòjò fẹ́ nì, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ̀ ní sunkún kankan nù wọn. Mo nígbàgbọ́ pé Ọ̀ṣun á bá wa ṣe, kò ní sí wàhálà. Ẹ máa fi arákùnrin lẹ̀ sọ́dọ̀ mi fúngbà díẹ̀, ẹ̀yin á máa lọ, ẹ máa máa wò ó.
Ẹ wo ìyàwó ẹ̀ náà, nígbà tí ara wọn ti yá, òun náà ti sick wọ́n ìsùn hospital dẹ́ wà, dókítà ti pè wá, ó ní ká tẹsẹ̀ ilé bọ̀. Ibi tá a fẹ́ gbé lọ láti mọ̀ kí bàbá tó mú wa débi. Mo á wò pé tí wọ́ọ̀dù yóò bá tí kún jù, bí a ká máa gbóná náà bọ̀ àbí.
Ah, ẹ wo bẹ́ẹ̀ ni yèyé, ẹ jọ̀ọ́ jẹ́ ká máa gbé àbúrò mi bọ̀. Ẹ wo nífẹ̀ẹ́ mi, àbúrò mi ni, mi ì lè fẹ́ kí nǹkan kan ṣe. Ẹ jẹ́ kí àkókò gbé wálẹ̀ kan náà
Ẹ kò sí problem tó bá ká máa gbé bọ̀ àbí.
Ẹ ní ṣaláì má gbé wá, àmọ́ tásìkò tẹ́ fẹ́ gbé wá bá ti tó, èmi á sọ fún yín. Ní báyìí jẹ́ kí n ṣe bá tiẹ̀ débì kan. Ọkùnrin mi ṣé wọ́n fọkàn balẹ̀. Ẹ tẹ́ bá wá lọ́sìn tẹ́ padà, èmi á gbé nǹkan kan fún yín tẹ́ ṣe máa bá mi lò fún ní ilé ìwòsàn tó wà lọ́hùn.
Ẹ ṣe mọ̀. Wá ṣe ń wò yìí, bá sáré dẹ̀ máa balẹ̀.
Àárí abalẹ̀. Ẹgbà. Ṣe rí omi tí mo gbé fún yín yẹn? Tẹ́ bá ti dé ilé ìwòsàn, tẹ́ ní ọmọbìnrin yẹn wà, ẹ wá bá ń gbómi yìí fún, ẹ fún ní díẹ̀ mu nínú ẹ̀, èyí tó bá kù ẹ máa fi pa lára. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Mo dẹ̀ mọ̀ pé lágbára Elédùà àní rí dààmú. Bẹ́ẹ̀ lọ.
Lágbára Ọlọ́run, gbogbo nǹkan yín á máa lọ síwájú.
Àṣẹ.
Torí ẹni tó bá ń tọ́jú ọmọ ọlọ́mọ, Ọlọ́run náà ló máa bá tọ́jú tiẹ̀. Ẹ jọ̀ọ́, kókó wà tó wá ń ṣe èmi báyìí, ẹ̀rù ń bà mí ni. Ẹ ṣe, ẹ wo ìyàwó Wilson la wá gba omi fún. Wilson fúnra ẹ wà lọ́dọ̀ yín bí tẹ́ ń tọ́jú. Bàbá Kádíjà tó yẹ pé wọ́n lóògùn gidi, wọ́n ta mọ́ra gidi gan ni. Àwọn ló kọ́ àmì ìjìnlẹ̀ tá à ń tẹ̀lé wọn. Ẹ̀bọ̀n pọ̀dọ̀ yín bí náà wà tọwọ́ lẹ́nu. Ẹ jọ, kí ló wá fẹ́ ṣẹlẹ̀ sáwà báyìí? N kò yé mi. Ṣáà ní wọ́ lórí àbí ká wọ́ lẹ́sẹ̀ báyìí?
Ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe yín. Wọ́n ní tọmọdé bá ti sáde ọgbà báyìí, ó ti di dandan kọ́gbà àgbà.
Inú ọgbà màá ní bàbá Kádíjà ń gbé.
Ẹni sùn, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Kò ní ṣẹlẹ̀, ẹ pẹ̀lẹ́.
Ẹ wo yeye, ẹ tiẹ̀ gbọ́dọ̀ ní nǹkan tẹ́ máa fún wa ni. Torí tí ń ṣe wà yìí, ẹ wò mo fúyẹ́, mi ì ní nǹkan kan lára. Ẹ wo bàbá Kádíjà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tán wà ní ọ̀dọ̀ yín bí oògùn tí wọ́n ní. Ẹ wo bí tán bá dé, ńṣe lọ wú ẹnu wọn sẹ́gbẹ̀ẹ́. Bí mi dẹ̀ ṣe wà yìí, ẹnu ni mo ní, mi ò ní nǹkan kan. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, tó máa ní ladies first. Ẹ jọ̀ọ́.
Ó ti dìyẹn ń bí. Ó súnmọ́ bàbá Kádíjà jàre. Ẹ fẹ́mi ní tó pọ̀ ẹ mọ̀.
Ẹ ṣàfọkàn yín báyìí. Ṣé lómi tí mo gbé fún yín yẹn? Tẹ́ bá ti lò ó bí mo ṣe ní kẹ́ lò ó, kíní kò ní ṣe yín. Tó bá dẹ̀ ti lómi yìí, pí lologójì àkìbókun ẹ̀yẹ lórí ìtẹ́. Kẹ̀dẹ̀ bá mi fi lọ́kàn balẹ̀. Ẹ ní èmi sọ pé ọkọ ẹ̀ tó wà nú àgbàlá mi bí ó máa lálàáfíà. Ṣé wàá rí kẹ́yìn méjì tó kúrò níbí lẹ́nu? Mo ní kinní kan tí màá fi ta yín lọ́rẹ. Mo fẹ́ fi dì yín dáadáa. Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ òun súnmọ́ bàbá Kádíjà kò ní ìdí.
Ó dùn yìí.
Ẹ bọ́lá lẹ̀, ẹ bọ́lá ìṣẹ̀dá. Ó tún mi. Ẹ jẹ́ máa farabalẹ̀.
Ṣèbí tó wí rè. Mo sọ fún yín. Kọ̀tán báyìí. Kọ̀tán. Wéwéwéwéwé mo lè ṣe, mo lè ṣe. Ọ ti ṣe báyìí.
Ẹ ti ẹ ní sùúrù.
Wọn ò ní jẹ́ ká sọ̀rọ̀. Wọn ò ní jẹ́ ká sọ̀rọ̀.
Ara gidi náà.
Kò síbi tá a fẹ́ tì wọ́n sí. Ṣe bẹ́yìn náà lẹni tábà dẹ́kun ìgbìyànjú.
Pé bóyá tuntun yá dópin lọ́jọ́ kan, àmọ́ kò wá ní báyìí tó ń ṣe yìí.
Àmín.
Torí òjijì kan kò ní bá wọn kúkú pápá.
Àmín.
Agara òde òní dájá mo ń bọ̀.
Àmín òjèèjì.
Ẹ tún lọ ni.
Àmín òjèèjì.
Bẹ́ẹ̀ ni Jésù ń bọ̀.
Bàbá, a máa ń pọ̀rọ̀ ìlówó, ó máa ń láronú.
Ọ tójú sí mi náà báyìí, ọ tójú sí mi.
A ní jẹ́ kó sú wa ni o. Ṣé ẹ ríṣẹ́ tó gbé wọlé? Ká bá lè paṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ tì ní o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Ń tẹ́ máa ṣe fún mi sìn. Ẹ̀yin á lọ bá mi sùn ẹ̀mí ìyẹn kọ́. Èmi á máa bá ṣe lè lọ. Bí n bá wá ṣe lè tán, àwọn àjọ fàdàgbẹ́ ètò rọ̀ sórí ìyẹn.
Ọ̀ka ìláyé.
Bá ṣe máa ṣe
ọ̀ka ìláyé. Èmi ò lọ ṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ ṣe yẹn. Wọ́n lọ sọ ìyẹn kan náà.
Ẹ ṣeun bàbá. Omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu o. Ọwọ́ gbọ́dọ̀ pẹ́ sáà kéèké.
Wọ́n ṣètò yẹn báyìí, wọ́n ṣètò yẹn báyìí.
Ẹ ṣeun bàbá.
Kò sí nǹkan tí ó ṣe, kò sí nǹkan tí ó ṣe, ẹ fọkàn balẹ̀.
Ẹ bára lẹ̀, ẹ má má dà bírù.
Ẹ̀yin Ọ̀ṣun, ẹ ṣàánú. Ẹ ṣàánú.
Ẹ wọ́n pa yóò lè ṣe kankan.
Àwọn ni.
Ẹ ní sùúrù.
Ó ti ń lọ lẹ̀
yẹn. Bá forí kó mi ó di dandan kó mọ̀ ní ọdún Mo ń bọ̀.
Ó di dandan. Ẹ ṣe jàre.
Yèyé ẹ ṣé o.
Ẹ ṣe.
Yèyé ẹ ṣé Ọlọ́run.
Ẹ ṣe rọ sí kójó wọn dáadáa torí jọ́ mi wàá mú ẹnu wọn wá ṣe déédéé.
Wọ́n ṣe díẹ̀ díẹ̀.
Rọ sí, ẹ rọ sí.
Kí ni wọ́n kó sí báyìí?
Àwọn kọ̀ọ̀kan.
À ń bo.
Níbo?
Níbo lẹ ti ń pẹ̀lú orúkọ tẹ̀sán yẹn?
Ẹ ìmọ̀ bí. Kí ni?
Kò lè dùn torí mi ò ṣóhun tì rí. Ẹ ṣe tí ara wọn ti balẹ̀ sí ohun tó ṣe wọ́n.
Dúró báyìí. Èmi kò dùn ọ́, kò dùn ọ́, ọ̀nù rẹ ti nà.
Ẹ wo oore tẹ́ bá ṣe fún mi ni oore kan ni o. Ẹni tó ṣe mí báyìí sọ fún mi, èèyàn tó ṣe mí báyìí kan sọ fún mi pé ẹni báyìí ni màá wá lọ discipline, ó bá mi lójijì ni o.
Ẹ ti ẹ̀jẹ̀ agbọ́ràn.
Kì í ṣe gbọ́ lágbára láti
A ní ẹ̀jẹ̀ agbọ́ràn. Kí ló ń ṣe yín?
Kò sí nǹkan kan.
Wàdùwàdù olólè ayé o.
Kò lórí ayé.
Pẹ̀lẹ́kùtù báyìí ló yọ ọmọ ènìyàn.
Òun náà ni mo ṣe.
Ẹ ṣáà ní sùúrù.
Mo ní sùúrù.
Ìgbà wo lára yín balẹ̀ ló tẹ̀ tí ń lé fùrù kọ̀kọ̀, tẹ̀ ń lé fùrù kọ̀kọ̀, kí ló ń ṣe yín?
Tí n bá ti mọ̀, máa lọ fèsì ẹ̀ ní.
Yèyé Ọ̀ṣun, farabalẹ̀.
Ó bá mi lójijì ni.
Gbọ́ mi.
Ẹ ọkùnrin dáadáa.
Wọ́n fẹ́ mọ ẹni tó ṣe ọ báyìí.
Mo wá fẹ́ lọ bá.
Mọdé yìí dà o. Wọ́n mú ọ lọ bẹ̀ báyìí. Wọ́n ti gbọ́, wọ́n mú ọ lọ bẹ̀. Ẹ o.
Ẹ wá rọ mi lágbára. Ẹ rọ mi lágbára máa dira. Èmi náà kó kẹsàn-án máa lọ fèsì ẹ̀. Kò sí tó bá ṣe fún mi o.
Irú agbára wo ni wọ́n rọ̀?
Ìjà ìrọ̀ iná ni.
Gbanumọ́ jàre. Bí bò ti sọ, bó ti sọ títí tó ṣe tó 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 tó. Wọ́n lọ bàjá, wọ́n lọ ṣe, wọ́n lọ mọ̀, mo lè ṣe fúnra ara mi. Ṣe bóun ló lọ tẹ́lẹ̀.
Ilé ìbá mi lájọ bá mi lójijì ni.
Ẹ wọ́n mú ọ lọ ní ìsìn ìṣe. Ẹ gbòmí yèyé Ọ̀ṣun.
Bàbá.
Á dà padà. Á dà
Ẹ má dà padà. Ẹ mọ tó ṣẹlẹ̀. Mo mọ ẹ tó ṣe mí kàn tẹ́ mọ́ ni o. Mo mọ ẹ tó ṣe mí kàn báyìí. Ẹ gbélé gbọ́. Ẹ gbé ilé gbọ́.
Bàbá, ẹ dákun, ẹ dúró. Ṣé kìí ṣe pé wọ́n tútù fi nǹkan míì kún fọmọkùnrin yìí? Abẹ́rẹ́ bó ń ṣe ṣe wérewère bí epo gbóná.
Ó ti sá lọ nù.
Ṣé wá rí? Bájà ìbá tuntun forí kó mi ń bò mí. Ẹ má gbèdé
Irọ́ ní pa, ń sá lọ nù, ó ti sá lọ nù.
Ìwọ ló bá wa tó gbé kaná. Abẹ́rẹ́ bó ti ń ṣe bí ẹgbọ́n fi nǹkan kan. Ó lágbára o.
Wá padà sí bí agogo sí ti sí o.
Ó ṣe kókó. Ó ṣe kókó, mọ̀ mọ́. Táyọ̀dé ń bàbá tàṣẹ-tàṣẹ, àjàgàdà bàbá èpè, òkùnmọ́kù bàbá gégùngégùn, Táyọ̀dé bàbá tàṣẹ tàṣẹ ló kọ́kọ́ tàṣẹ. Táyọ̀dé bàbá tàṣẹ tàṣẹ ló kọ́kọ́ tàṣẹ. Ó tàṣẹ Ọ̀ṣun bá ń pa ó yọ ọkùnrin fúnránṣẹ́ sí wọn lóde ọ̀run. Àjàgàdà bàbá èpè ló kọ́kọ́ ṣépè, ó ṣépè ẹ̀kọ́ mi Ọ̀ṣun bá ń pa ó yọ ọkùnrin fúnránṣẹ́ sí wọn lóde ọ̀run. Èkùnmọ́kù bá gégùngégùn ló kọ́kọ́ gégùn ẹ̀, ó gégùn ẹ̀kọ́ mi Ọ̀ṣun bá ń pa ó yọ ọkùn ẹ̀, ó fúnránṣẹ́ sí wọn lóde ọ̀run. Ìṣọkùnrin, ìṣobìnrin, òṣòlé, àjẹta ló bá ń bá mi dàbọ̀ wíṣìlámù. Ìwọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú àbámú ẹ̀fún ọmọdé èdìdì ọmọ òjẹ́ ẹ̀fún kan kì í mọ́jọ́ èdìdì ògúnrò rí rẹ̀ àṣàṣì kì í rọ̀kù a kì í mọ orúkọ kíkó pani a kì í mọ orúkọ àǹkámọ̀ ṣe ni àti kó àtàkùn ẹrú oníṣe ni wọ́n ṣe ó ṣèwọ̀ dúró bẹ́ẹ̀ mo lóò gbúdọ̀ lọ ẹ̀mú kí n múni sí lágbẹ̀dẹ ẹ̀yin ọmọ síbẹ̀ lágbàlá mi ó yẹ bá mi rọ̀gbà yíká mò ń bọ̀.
Bàbá, kí ló ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀ ń béèrè ohun tó ṣe kọ́ lé kú òǹbí tó wà wọn. Ẹ̀mú ti mú.
Kí ló dé?
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ti mú, àbá ti mú.
Kí ló ṣe, kí ló ṣẹlẹ̀?
Bí wọ́n bá ní ojú ayé dà, ojú ayé lọ rí wọn. Bí wọ́n bá ní ọ̀tá fàsókè yìí dó borí ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ń lọ ń wò.
Ta ni?
Wo gbogbo wàhálà tá a ti ń ṣe káàkiri láti yé lò. Kòkòrò tí ń bẹ nídìí ìgbà òun nù.
Ta ni?
Òun ni.
Wípé òun gangan ló wá di kò tó ṣẹlẹ̀.
Ìwọ mọ̀ pé olè tí ń bẹ ńlé ó ṣòro mú. Ń bẹ pẹ̀lú wa. Òun ló jẹ́ kí gbogbo ohun tá à ń wádìí rẹ̀ kó máa dúdú, kó máa dúdú, kó máa dúdú.
Ẹ wo bàbá, síbẹ̀síbẹ̀ náà àfi kí a wá nǹkan ṣe sí ẹ jọ̀ọ́ tó lọ náà, kí ni nǹkan tá a lè ṣe gangan gangan?
Tá a lè ṣe sí? Èmi ò mọ̀ bóyá èyí Ọ̀ṣun ní ohun tí ó ṣe sí.
Yeye, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bàbá yìí, ẹ bá mi ṣàánú, ẹ jọ̀ọ́.
Èmi ò lé, mi ò ṣàánú ẹ̀ o, àmọ́ arábìnrin o ṣáà ní sọ pé rọ́là ń pa, àti pé ẹnu oníkàn báyìí láti gbọ́ pọ̀n.
Ṣé ní sọ̀rọ̀ ni? Má sọ̀rọ̀, má sọ. Èmi kọ́ ni mo fa ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Àbúrò mi nífẹ̀ẹ́ mi, òun ló fà á o. Ojú ẹ scarce lè wà o.
Ah, ọ̀gá, iṣẹ́ yìí náà ni iṣẹ́ lè ní iṣẹ́ lọ́la. Ẹ kí la fẹ́ bọ́ lọ́hùn fà?
A kó máa rí iṣẹ́ o lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ọwọ́ ẹ̀ Ọlọ́run máa bá mi pèsè fún ẹ.
Àmín, àti délé yín o.
Ọwọ́ ò ní kọ́sàlẹ̀ àpò.
Àmín, àti délé yín o.
Just down.
Ó yá, ẹ bọ́lẹ̀, ẹ ti délé yín.
Àbí mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ lórí ọ̀rọ̀ àbúrò mi nífẹ̀ẹ́ mi. Lórí ọ̀rọ̀ àbúrò mi nífẹ̀ẹ́ mi. Ó ń ròyìn bó ṣe ń tọ́jú òun. Ọlọ́run náà máa bá mi tọ́jú ẹ̀.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀.
Àmín.
Ẹ pẹ́ fúnra yín lágbára Ọlọ́run. Tún máa continue ìtọ́jú yẹn o. Má yẹ kó takú síbẹ̀.
Báwo mo ṣe máa takú síbẹ̀? Tọ́jú, mo nífẹ̀ẹ́ gan ni.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run á bá mi ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀.
Àmín.
Èṣù bí ọ̀rẹ́ rẹ bí èṣù kò ní yá yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
So àbúrò tèmi ò fẹ́ rival o.
Oh, rival báwo? Rival. Ó tiẹ̀ lè rí rival. Èmi máa tọ́jú ẹ̀. Mo dẹ̀ gbàdúrà k'Ọlọ́run ràn mí lọ́wọ́.
Àmín. Tí ẹ lè ní rival. Okay, take care of you.
All right. I take care.
All right, bye bye.
Okay, bye bye.
Bọ̀ ó ga ọ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, irú oògùn wo wá làbúrò ẹ̀ fún ẹ tó fi dín pé dókítà ní ò lè bímọ mọ́?
Ọ̀rẹ́, wọ́n sọ fún mi pé mò ń lálàá. Tó dà pé àlá ni mò ń lá ni pé dókítà ní mi lè bímọ mọ́. Nífẹ̀ẹ́ mi. Àbúrò mi ló fún mi lóògùn. Ibi tí bá ti lò oyún yẹn máa wálẹ̀, kò dẹ̀ ní sí nǹkan tó máa ṣe mí. Mo lè béèrè lọ́wọ́ ìjọ yẹn. Mo ní ṣé kò ní side effect? Ó ní ọ̀rẹ́ òun máa ń lò. Ipò ọkọ ọ̀rẹ́ òun ló máa ń fún ọ̀rẹ́ òun tó bá ti lóyún. Òun náà ṣe fún mi. Nífẹ̀ẹ́ mi wá sọ mí dẹni tí ò lè bímọ mọ́. Ah, ah, nífẹ̀ẹ́ mi.
Bọ́ ọmọ yìí ẹ̀ lápẹ́ nìyí náà.
Ó ń ṣọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Mo dẹ̀ mọ̀ pé torí nífẹ̀ẹ́ mi ò ṣe ọmọ ìyá mi ló ṣe ṣerú ìkà tó ṣe fún mi. Ìkà ayérayé ló ṣe fún mi yìí. Òun àwa wà ní ọkọ àmà bímọ. Èmi ò lè gbọ́ pa débi tí mo fẹ́ gbọ́ pọ̀. Tó bá jọmọ ìyá mi ni, á ṣàánú mi. Kò nífẹ̀ẹ́ mi, èmi ni mo nífẹ̀ẹ́.
Nífẹ̀ẹ́ mi ò nífẹ̀ẹ́ mi. Torí tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ mi ni, kò ní ṣèkà tó ṣe fún mi fún mi.
Ó wà okay.
Kí wàá ni mo lè ṣe fún nífẹ̀ẹ́ mi o? Kí ni mo lè ṣe fún ọmọ yìí o?
Ó wà okay, ó ti tó, ó ti tó, jẹ́ ká máa lọ.
Ẹ wo bàbá, mo fẹ́ gba ẹ̀san ni o. Ẹ dẹ̀ gbọ́dọ̀ bá mi gba ẹ̀san torí kí ni mo ní ilé ìfún. Ṣé rí nífẹ̀ẹ́ mi àbúrò mi ni lóòótọ́. Àmọ́ ó ti ṣẹ̀ mí, ó ṣẹlẹ́dàá mi. Bí mo ṣe wà, mi ì lè gbọ́ pa, mi ì lè gbọ́ pọ́ mọ́ torí nǹkan tó sún mi sí. So òun wá yá ń ṣe olóun fẹ́ ṣe wedding, òun fẹ́ fẹ́ ọkọ. Kò ń ṣe ojú ẹ̀mí mi, mo fẹ́ ba ilé ayé ẹ̀jẹ̀ kó wọn àtọkọ ẹ̀ kó má rí ojú ráyè ṣe ilé ayé wọn tí ṣe wáyé. Ẹ bá mi gbẹ̀san ni o.
Àgìrìkà mọ̀nìkà lórúkọ à ń pè fá ọ̀tẹ̀ gbòǹgbò ọ̀nà sómi ṣubú lórúkọ à ń pè sọ̀dàrà sìgìdì iṣẹ́ gbogbo rí òun lórúkọ tá à ń pa àwọn adáhùn ṣe. Ọmọbìnrin ǹjẹ́ ti rò dáadáa?
Bàbá, mo ti rò ó rò ó rò ó mi ò rí rò mọ́, ẹ bá mi gbẹ̀san.
Èyí tí mo fẹ́ fún yín
Bàbá, nǹkan tí mo fẹ́ gangan nìyẹn, kó má ní ẹ̀rọ, káyé wọn jọ bàjẹ́, kó má lẹ́rọ̀, àbẹ tó fẹ́ fẹ́.
ọ̀sẹ̀ olódò ọ̀sẹ̀ olódò ńlá bàfẹ́ ìgẹ̀lẹ̀gẹ̀lẹ̀ olódò ń abẹ́ ìdílógún ọ̀rẹ́ dúdú ojú gbẹ̀ǹdùgbẹ̀ǹdù ẹjọ́ làbó oògùn ṣe é ṣe tepo ń ṣe ẹ̀fọ́ wà láfíà yín gbogbo tẹ́ ẹ bá fẹ́ ní kẹ́ ẹ sọ sí ó ti tán. Bẹ́ẹ̀ bá fẹ́ ká yọ owó bàjẹ́ nísinsìnyí ó ti bàjẹ́ nù. Bẹ́ẹ̀ bá kó ti bàjẹ́ ayé tó ti bàjẹ́ nù. Ó gbọ́dọ̀ bàjẹ́.
Ìwọ nífẹ̀ẹ́ mi àti Wíìtì tẹjọ fẹ́ fẹ́ra yín, àìrójú àìráyè ni kò bá yín. Gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́lé lórí ìyàwó yẹn kó má yọrí sí rere, kó má rojú ráyè ṣe ilé ayé ẹ, kí ilé ayé yín dàrú, ìwọ àti ìyàwó ẹ kí gbèrègbèrè rádaràdà kó kẹ́yìn ọ̀rọ̀ yín, kẹ má rí ìgbésí ayé ara yín lò, kẹ má wúlò fúnra yín, káìsàn da yín dùbúlẹ̀ rédèrèdè rádaràdà ẹ ṣe bàbá.
Bí wọ́n bá wá lọ gbáláwo wá láti ìlú òdì kejì àbí bá wá lọ òkè òkun lọ lè gbáláwo wá eléyìí ò tún kò tún sí à.
Àmín àmín àmín.
Ọ̀dà bọ́ bá rí bẹ́ẹ̀.
Kọ́ nígbà yẹn wá ń kọ́, nígbà yẹn kọ́, kò tí ì wá lè tó lè yìí làwọn, kò lè tó lè yìí.
Bí wọ́n bá sọ wípé ayé pé gba, ayé pé méjì, ayé náà ló ní. Nǹkan tí wọ́n ń pè láyé òun ọ̀tá fàsókè kò yí dóborí. Ẹ bọ́ba ayé ò bá rí nǹkan, ṣé tẹlẹ́dùà ò kì í wò? Wọ́n béèrè ni.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣẹ́rí tọrọ wa dé dúró yìí, mo wá fi Ọlọ́run bá bẹ̀ yín bàbá àti yèyé, kí ni nǹkan tẹ́ lè ṣe fún un? Ẹ wo, she's like she's in a bondage. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tú sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ẹ, kẹ́ ẹ release ẹ.
Ìyá Ọ̀ṣun, ọ̀rọ̀ náà rèé.
Ẹ kò sí wàhálà. Àti jẹ́ kó gba ìtúsílẹ̀ kọ́ ní ìṣòro tèmi o. Àmọ́ á fi ẹnu ara ẹ̀ sọ nínú ilé tèmi wípé òun ò ní súnmọ́ ìdílé arákùnrin mọ́, ìyẹn òun àtìyàwó ẹ̀ tó bá ti wá lè ṣe lè kò sí wàhálà. Àfàìṣe à gbòrògbòdò ayé lù fún ẹjọ́.
Ṣé yẹn ni? Ẹ kí ló tó wo mi sọ̀rọ̀?
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Ẹ wò, láti wákàtí yìí lọ, mo ti fi nífẹ̀ẹ́ àbúrò mi sílẹ̀. Òun àtọkọ ẹ̀ kó jọ máa gbégbé ayọ̀ àti àlàáfíà. Ti jáwọ́ báyìí.
Ó tiẹ̀ di dandan kó jáwọ́ torí àfàìjáwọ́ ẹ̀wà jásẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jọ̀ọ́, mo ti fi sílẹ̀. Mo ti jáwọ́.
Kò sí wàhálà. Wọ́n ní tútù ní rọ́kí, tútù ní rọ bàbà, tútù ní rọ̀jẹ́ o. Aṣẹ wàrẹ́ fanú mi kò ní ṣàṣẹ torí kó ṣe kó ṣe ń tì lákọ̀ṣẹ. Bọ́mọdé bá mọ́ṣẹ́ dání àní ó ṣẹ. Bẹ́ẹ̀ léwúrẹ́ ké, bẹ́ẹ̀ làgùntàn fọ̀hùn. Màálù tó jẹ́ bàbá ńlá bàbá wọn bẹ́ẹ̀ ní kété ní mẹ̀sí àwọn olótùfẹ̀. Kí o gba ìtúsílẹ̀ gbogbo tó ní ọ lára kó fi ọ sílẹ̀.
Gbé alẹ̀ kó ń dé. Ndé.
Ṣé mo lè dìde báyìí?
Ndé.
Mo ní kí n dìde. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Ẹ bẹ́ẹ̀ gbàgbé ó dàbọ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o.
Orí pẹ̀lẹ́ pẹ̀lẹ́, bí wọ́n bá sọ pé ayé dà, ayé nì ayé nì, Yorùbá ti ń káàkiri ní láti gé èyí tí bí tó sì ń lẹ́nu bebebebe ọ̀tún rí ibi táyé gbà yọ sí àbọ̀ rí.
Tó ń ṣẹnu bí ẹnu pẹ́pẹ́yẹ tó mú mi.
Ẹ wo, mo dúpẹ́ òde, mo dúpẹ́.